Mọ̀ pé bí ọ̀rọ̀ Wákìlì yẹn ṣe ń ba gbogbo èèyàn lẹ́rù tó, á mú bí òròmọdìyẹ lẹ́yìn ìyá ẹ̀ ní ẹgbẹ́ OPC led by Ìbà Abíọ́dún Gani Adams tó mú Wákìlì, á mú àfàlẹ́ agbófinró lọ́wọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi níbi kíbi tán bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Comrade Ọlámídé Adésínà, tí gbogbo èèyàn mọ̀ sí Ọlá Federal. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀gbá, Ẹ̀gbá mọ̀lẹ́sàbí, ọmọ agbègbè Àkàlà ni mí, mo máa ń kíra mi bẹ́ẹ̀. Bákan náà, ọmọ Ọ̀bà ni mí ní Mòdè, ọmọ Àsùbọ́rọ̀ nílùú Ẹ̀gbá. Mo dẹ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress led by Ìbà Abíọ́dún Ìgè Gani Adams, tí wọ́n jẹ́ ààrẹ ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún tilẹ̀ Yorùbá lọ́wọ́ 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 báyìí. Kí Ọlọ́run bá kó jẹ́ kárí wọn pẹ́. Ṣé rí, tá a bá ní ká sọ̀rọ̀ ẹgbẹ́ OPC, ẹgbẹ́ OPC ò ń ṣe ẹgbẹ́ tó jẹ́ wípé èèyàn kan lè sọ pé òun lòun dálẹ̀. Níbi tí ẹgbẹ́ náà délé ní, tá a bá fojú inú wò ó, ẹgbẹ́ wípé àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ gbọ́, àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá, bàbá wa Oòduà àtẹ̀wọ̀nràn nífẹ̀ẹ́ fúnra rẹ̀ ló dá ẹgbẹ́ yìí lẹ̀. Ó kàn lè kó sínú àwọn kọ̀ọ̀kan ṣe atọ́nà. Níbi tẹ́ tí wàá rí i pé ẹ̀ ń béèrè pé OPC ti pín sí 20, ó pín sí 200, ó pín sí á rí bẹ́ẹ̀. Bàbá, ẹgbẹ́ tó bá lálùbáríkà ló máa ń rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, ọmọ téèyàn fi inú ẹ̀bí tó mọ̀ pọ́mọ bíbí inú ẹni á wùwà mí gbà mí tí wàá nàka sí pé ọmọ àlè ni ẹ́. Ní ọ̀rọ̀ ẹgbẹ́ tó ń yà lára ẹgbẹ́ OPC jẹ́. Àwọn tó dá ẹgbẹ́ náà lẹ́ǹgbà náà, a dúpẹ́ pé nínú wọn, Ìbà Abíọ́dún Ìgè Gani Adams, rọgẹ́dítì ó sọ wọ́n di àjànàkú báyìí. Tá a bá sì ní ká máa wò ó, nínú àwọn tó dá ẹgbẹ́ náà lẹ́ǹgbà náà, tá a bá sì ní ká máa wò ó báyìí, àwọn bíi 5 sí 6 sì wà láyé nínú wọn. Kí Ọlọ́run bá kó bá fi ọ̀run kẹ́ bàbá wa ọlọ́lá jùlọ, bàbá wa Dr. Frederick Fáṣẹ̀hùn àti àwọn kọ̀ọ̀kan náà. Ṣùgbọ́n ní kòpẹ́kòpẹ́ yìí a ṣe, mi ò fẹ́ sọ èdè Gẹ̀ẹ́sì púpọ̀, ṣùgbọ́n tí bá ti ń wọnú ẹ̀, ẹ̀ máa he mí. A ṣe ayẹyẹ 30 years anniversary tá a mọ̀ sí 30 ọdún tí a dá ẹgbẹ́ OPC sílẹ̀ nílẹ̀ Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pọ́n ti dàgbà, a rí Evangelist Adéṣọ̀kan nínú àwọn tó dá OPC sílẹ̀. A rí màmá wa tó ń pè ní Ìyá Àjẹ̀bú, àgbà tí ẹ ti dé sí wọn, inú ìyá dùn, àwọn náà sọ̀rọ̀. A rí wọn nínú àwọn ṣàǹkànṣàǹkàn tí wọ́n dá ẹgbẹ́ OPC sílẹ̀. So bẹ́ẹ̀ ṣe wá béèrè báyìí, kò lè jẹ́ tuntun, kò lè jẹ́ tuntun. Tẹ́gbẹ́ bá wà tó bá fẹ́ lálùbáríkà, á lẹ́ka. Tẹ́ka náà bá wá fẹ́ ṣèṣe ọmọlúwàbí, ìwà tó bá bá lọ́wọ́ àwọn ará aṣíwájú ló gbọ́dọ̀ máa wù. Bí ọ̀rọ̀ OPC ṣe pín sí ẹ̀ka nìyẹn. Ojúṣe OPC pọ̀ nílẹ̀ Yorùbá. Ṣé mọ̀, tá a bá ní ká kọ́kọ́ wò ó, nígbà tó dá ẹgbẹ́ yìí sílẹ̀, mo fẹ́ lè sọ pé nǹkan tó mú ẹgbẹ́ OPC tó fi rinlẹ̀ jù kò ju Hope 93, nígbà tí gbogbo ọmọ Nàìjíríà tá dìbò yan bàbá wa olóògbé Chief MKO Abiola tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò 14 Nílẹ̀ Yorùbá kan tó tẹ́rí gbaṣọ. Ẹgbẹ́ yẹn dúró láti ṣe àtìlẹ́yìn ọmọ Yorùbá. Ó dúró gẹ́gẹ́ bí ẹgbẹ́ ìjàngbara nílẹ̀ Yorùbá. Ó dúró gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó kọ ìyà fọ́mọ Yorùbá pé ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. Ibi tẹ́gbẹ́ náà ti ń bọ̀ nìyẹn. Ṣùgbọ́n wá ní kí ni ẹgbẹ́ OPC ti ṣe fúnlẹ̀ Yorùbá? Ah, bàbá, tá bá ní ká máa kà á, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ṣùgbọ́n èmi á gé pépèpé, màá mú bíi méjì, mẹ́ta, mẹ́rin jáde nínú ẹ̀, tó jẹ́ pé tí n bá mú jáde gẹ́gẹ́ bí àwọn olóyìnbó, mo lè ní kọ́ Google ẹ̀, wọ́n á bá lórí Google. Ẹ̀yin oníwèé ìròyìn, nǹkan tẹ́ ẹ ti kọ sínú ìwé ìròyìn yín sẹ́yìn sẹ́yìn ni tí ẹ̀ dẹ̀ lè gbàgbé. Tá a bá ní ká mú, máa mú látòrí ẹgbẹ́ OPC, Ìbà Abíọ́dún Gani Adams. Ní ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ OPC Ìbà Abíọ́dún Gani Adams ti ṣe gudugudu méje, wọ́n ti ṣe yàyà mẹ́fà. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí ìta afẹ́ lè sọ pé òun la ṣe gbẹ̀yìn báyìí. Mo kọ́kọ́ màá wá padà sórí ìta kọ́kọ́. Nǹkan tí ò ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ẹgbẹ́ ìjàngbara tó tún ṣe kùkárí ìdàgbàsókè, ìgbéga àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, kò jẹ́ kó parun. Ẹni tí ò jẹ́ kí ẹgbẹ́ tí ò jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá parun ní ẹgbẹ́ OPC led by Ìbà Abíọ́dún Gani Adams. Tẹ̀yìn akọ̀ròyìn náà tẹ́ mọ̀ dáadáa. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, a ti ní ilé ẹgbẹ́ tá à ń pè ní Oòduà House ní ìlú Ìkẹjà, number 14 Ezekiel Street, off Toyin Street, Ìkẹjà, Lagos. Ah, kọ́lọ́ ọba kó bá wa lọ́ra ẹ̀mí Ìbà Abíọ́dún Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá kọ́ ilé ẹgbẹ́ yìí, wọ́n dẹ̀ láwọn kọ́ fún ọmọ Yorùbá. Tẹ́ bá débẹ̀, ẹ̀ kájékù kalẹ̀. Wọ́n ṣe gazette, wọ́n ṣe ìwé fún ilé àtilẹ̀ yẹn lórúkọ ẹgbẹ́ ọmọ Yorùbá, kò ń ṣe lórúkọ Ìbà Abíọ́dún Gani Adams, kò ń ṣe lórúkọ Gani Adams family. Wọ́n fi sílẹ̀ pé ọmọ Yorùbá ló lélẹ́yìí. Nínú ẹ̀ náà, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá ní ẹgbẹ́ OPC Ìbà Abíọ́dún Gani Adams ti fi orí sọlẹ̀ sí wípé à á ní ipa ní gbogbo ilẹ̀ Yorùbá. Tẹ́ bá dé ìlú Ẹ̀gbá ní Abẹ́òkúta, Ogun State, wọ́n ti kọ́ hòtẹ́ẹ̀ kan síbẹ̀ àti hall fún ẹgbẹ́ Oòduà People's Congress led by Ìbà Abíọ́dún Gani Adams. Bó ṣe wà lẹ́kìtì, bó ṣe wà lọ́yọ̀ọ́, bó ṣe wà lóńdó, bó ṣe wà káàkiri gbogbo orígun mẹ́rin ilẹ̀ Yorùbá nìyẹn, tọ́dẹ̀ ń fi orúkọ ẹ̀ sọ ẹgbẹ́ Oòduà People's Congress. Mo dánu lé ń bẹ̀. Níbi tí a lè sọ pé OPC ti reign ní Olúṣọ̀gá ní Mushin, tẹ́ bá rántí bí tá a ti máa ń ṣèpàdé ńgbà náà lọ́hùn, ojú ti là báyìí, wọ́n lọ fẹ́ tabẹ̀ yẹn, àwọn ọmọ onílẹ̀ wọ́n fẹ́ ta ibẹ̀. Ààrẹ Gani Adams wá wò pé ibi tí OPC ti dìde rèé. Akọ̀ròyìn ṣá ní ẹ̀mọ́ bọ́rọ̀ Olúṣọ̀gá ṣe lé ńgbà náà lọ́hùn pé ah, orírun ibi tá a ti bẹ̀rẹ̀ rèé, ẹ má jẹ́ ká jẹ́ kó parun. Ààrẹ ra ilẹ̀ yẹn fún ẹgbẹ́ Oòduà People's Congress, wọ́n dẹ̀ ní kọ́ kọ́ọ̀lù síbẹ̀, ó wà ní Mushin báyìí. OPC ló ní o, ibi tá a ti bẹ̀rẹ̀ rí, ìyẹn náà wà ń bẹ̀. Ẹ wá ní kí la kó nípa. Mo fẹ́ gbé wa débẹ̀ ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn, nígbà tí bàbá wa Olúṣẹ́gun Mímíkò tó jẹ́ gómìnà Ondo State, àwọn ajínigbé Wọ́n jí akẹgbẹ́ bàbá wa Chief MKO Abíọ́lá ńgbà náà, tá à ń pè ní bàbá wa Olúfálàyè. Wọ́n jí wọn gbé ńgbà náà. Tẹ́ bá mọ̀, ẹ̀yin akọ̀ròyìn kọ́, tẹ́ bá lọ wọnú ìwé ìtàn, OPC led by Ìbà Abíọ́dún Gani Adams, àwa la gba bàbá yẹn padà lọ́wọ́ ajínigbé. Lára iṣẹ́ tí OPC ṣe fún ilẹ̀ Yorùbá nìyẹn. Tẹ́ bá tún ní ká wò ó, ọ̀rọ̀ Bàdó, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan wà ní Ìkòròdú tí wọ́n fẹ́ da ìlú Èkó láàmú, débi pé agbára security Èkó tá a mọ̀ sí, mi ìfẹ́ máa sọ Gẹ̀ẹ́sì púpọ̀, ẹ má bínú, agbára àwọn olùdáàbòbòlú nílùú Èkó kò fẹ́ ká. Ìgbà náà, adelé kọmíṣánná Èkó Ẹ̀gà nígbà náà, ó rí i pé ọ̀rọ̀ náà fẹ́ bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ ọlọ́pàá fún, ó fẹ́ bu ẹnu àtẹ́ lu ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti inú ìpínlẹ̀ Èkó. Ó pe ààrẹ Gani Adams: "Ààrẹ, gbàmí, gbàmígbàmí lè ṣàǹgbà kì í gba méṣẹ̀mí rò." Ààrẹ sọ fún wọn gbà pé mo gbọ́, mo mọ̀, àti kọ́gbọ́n ni, torí ìgbà kan wà tó jẹ́ pé nǹkan tó pè wá sí nínú ẹgbẹ́, a máa ń dá sí láti lè jẹ́ pé ká fi gba àwọn ọmọ ìyá wa là nínú ewu. Ṣùgbọ́n ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ́ onínúure ló tún máa fẹ́ kú sípò kà. Tẹ́ ẹ̀ bá pè wá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́jọba, àní dáhùn, tòrá ìmọ̀ye ọmọ ẹgbẹ́ tó ti jìyà oníyà. Ìdí rèé táàrẹ Gani Adams ń dúró tó ń wò wọ́n pé ẹ ti pè mí. Ká má fọ̀rọ̀ gùn, ẹgbẹ́ OPC led by Ìbà Abíọ́dún Gani Adams àti ọlọ́pàá gbogbo ìpínlẹ̀ Èkó àpawọ́pọ̀ àṣìṣe ńgbà náà, tá a dẹ̀ fish out gbogbo àwọn ọmọ Bàdó yẹn nínú Ìkòròdú. Àwọn ará Ìkòròdú ti ń sùn, wọ́n ti ń jí, wọ́n ti ń hanrun báyìí. Ìmí inú wọn gan ti sọ̀rọ̀ ẹ̀ di ìwó oríkì ìwó tí ò ní kọ́kọ́rọ́, tí ò ní lẹ́kùn, nǹkan kan ò ṣe wọ́n mọ́. Lára nǹkan tí OPC led by Ìbà Abíọ́dún Gani Adams ṣe fún ilẹ̀ Yorùbá nìyẹn. Tẹ́ bá tún ní kí n tẹ̀síwájú, ní Festac Town, àwọn tá à ń pè ní militant tó pera wọn ní ajìjàngbara orí omi, wọ́n jí commander ti Nigeria Army, olórí ọmọ ẹgbẹ́ ológun ilẹ̀ Yorùbá, ṣé bọ́n ṣe ń pè nìyẹn, wọ́n máa jí gbé. Agbára Nigeria Army ò kángbà náà. Tẹ́ bá Google ẹ̀, ẹ̀ máa bá. Kò sẹ́ni tó pè Ìbà Abíọ́dún Gani Adams nígbà náà, wọn tiẹ̀ tí ìjà rẹ̀ Ọ̀túnba Gani Adams. Ẹ ti pè mí báyìí, ṣé ká tọwọ́ bọ̀ wípé yín lẹ pè mí, màá ṣiṣẹ́ fún yín bí ọgọ́. Ẹni tó jẹ́ olórí àwọn ajínigbé yẹn tó máa ń gba orí omi wánu Festac, amú bíi ṣíkìnni, bíi kéèyàn dẹ kéèjì kó mú òdèrè kókò. Ṣùgbọ́n Yorùbá á fi fìlà péré wa, ọjọ́ kan ní iyì ẹ̀ ló máa ń mọ nǹkan tó ń sún mi lórí ọ̀rọ̀ Yorùbá nìyẹn. Tábọ́ tó ká tẹ̀síwájú ní ìtòsẹ̀lẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, nígbà tó jẹ́ tí ọ̀rọ̀ pé a fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá, a fẹ́ ṣe kinní kan, Yorùbá Nation kinní kan, a rí wípé àwọn ajínigbé wọ́n ti sọra wọn dọba sílẹ̀ Yorùbá. Nínú wọn ni olórí wọn kan wà ní Ìgàngàn tá à ń pè ní Wákìlì. Wákìlì yìí, gbogbo èèyàn ló mọ̀ pé mi mọ̀ bí mo ṣe lè sọ Yorùbá ẹ̀, ọ̀gá àwọn ọ̀daràn ni, real terrorist, ọ̀gá àwọn ajínigbé. Ṣùgbọ́n ìgbà tí ariwo pọ̀, á ti ẹ̀rí ẹgbẹ́ wa kan, ọ̀rẹ́ wa kan, akẹgbẹ́ wa kan tó jẹ́ pé ó lọ bẹ̀, ó lọ fún ní wọ́n nì. Ṣùgbọ́n wọ́n nìkan ọ̀rọ̀ ẹnu kọ́, tá a bá dẹ̀ fẹ́ jagun, ọgbọ́n ọnú àtọgbọ́n ọ̀ta, àádẹ́tú bí àwọn onílẹ̀ léèrè pé báwo ni ká ṣe rìn. Mo mọ̀ pé bí ọ̀rọ̀ Wákìlì yẹn ṣe ń ba Gbogbo èèyàn lẹ́rù tó a mú bí òròmọdìyẹ lẹ́yìn ìyá ẹ̀ ní ẹgbẹ́ OPC led by Ìbà Abíọ́dún Gani Adams tó mú Wákìlì, a mú àfàlẹ́ agbófinró lọ́wọ́ lórí ibẹ̀ yẹn. Mo sì lè padà wá tún sọ̀rọ̀ ńbẹ̀. Mò ń jẹ́ kó yé yín pé lára nǹkan tí ẹgbẹ́ OPC led by Ìbà Abíọ́dún Gani Adams tó ti ṣe nìyẹn. Ẹjá tó wà wò ó, ọdẹ àdúgbò wà ńbẹ̀, security àdúgbò wà ńbẹ̀, tó jẹ́ pé láyé ìgbà kan wọ́n ń sanwó fún wa, wọ́n ń sanwó security fún wa. A máa mọ̀ọ́mọ̀ kóra wa jáde, a máa ń ṣe ọdẹ ládùúgbò, a dẹ̀ fọ̀lú mọ́ gan. Ìdí ẹ̀rí tó fi jẹ́ pé tẹ bá fẹ́ rí local security ń sìn, àwọn èèyàn ní OPC làwọn fẹ́ gbà, OPC làwọn fẹ́ gbà. Ṣùgbọ́n àwọn èèyàn wa náà wọn ò sóò ṣe mọ́ o, torí owó wa jẹ̀kọ́ wa jàkàrà wọ́n fi ń lọ̀ wá, a dẹ̀ ti kúrò ńbẹ̀. Èmi tá ń wò yìí, tí bá ní kí n gbé yín débẹ̀, ọlá federal tí mo ní wọ́n ń pè mí, tí bá ní kí n sọ̀tọ̀ yẹn, àwọn ọmọ olè adigunjalè ló sọ mí lórúkọ yẹn. Ìdí ẹ̀ rèé, Ọlámídé ni mò ń jẹ́. Ní àgbègbè tí mò ń gbé, ilé àdákọ́ ìjọba kan wà níbẹ̀ tá à ń pè ní Federal Low Cost Estate. Wọ agbègbè mi kan níbẹ̀ tá a pè àwọn ibìkan ní Mọ̀sán, Akí Ògún, lọ bẹ́ẹ̀ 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 ládùúgbò tí mo gbé ńgbà náà. Aago 7 táwọn èèyàn bá sì ń kírun lọ́wọ́, àwọn ọmọ olè ti wọ̀lú lálẹ́. Kódà apá ọlọ́pàá ò ká. Àwa wò pé a ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwa ìbọ́ sí gbòòrò fúnra wa, a dẹ̀ ń fojú wọn ṣéégè. So inú federal yẹn, Federal Housing Estate yẹn ni mo bẹ́ẹ̀sì sí jù. Orúkọ mi dẹ̀ ń jẹ́ Ọlámídé. Wọ́n wà níbì kan lọ́jọ́ kan pẹ̀lú àwọn ọ̀gá mi kan la débẹ̀ pé àwọn ti gbàgbé kan, ti gbàgbé kan báyìí. Bá a ṣe ní ká máa lé wọn lọ ní kọ́kọ́ dárúkọ pé bọ̀bọ̀ ọláàánú federal yẹn ti dé, ọláàánú federal yẹn ti dé, ọlá federal. Ibi tórúkọ ọlá federal ti jáde nìyẹn. Ọlámídé inú orúkọ mi yẹn, ọmọlá, wọ́n wá lọ fi federal àdúgbò tá à ń dù pé kó lè má báyé wọn jẹ́ kí wọ́n ń fún wa ní salary nígbà tá à ń sọ yìí. A kàn ń ṣe fún ìlú. Nínú eléyìí náà, àìmọye àwọn ọmọ ẹgbẹ́ wa tán bá bẹ̀ lọ o, àìmọye casualty, àìmọye tó fòfin gbé. Ìkọ́ tí ẹ ṣẹlẹ̀ lọ́dún kan náà lọ́hùn-ún, tèmi àtàwọn ọmọ olè kan wọ̀ ya ìjà, èmi nìkan láàrin wọn. Ọ̀rọ̀ yìí di bó lọ ya mi. Òjò ìbọn rọ̀ lọ́jọ́ tá à ń sọ yìí, ọ̀pọ̀ jù mí lọ. Àwọn tí mo gbé ṣubú, wọ́n ní agbára àti gbé wọn sínú mọ́tò kan lọ. Kò ju bí wákàtí kan lọ, àwọn ọlọ́pàá dé. Ìtọ́ ni ó máa dárúkọ ọlọ́pàá kan bẹ̀, tó bá ní kò rí bẹ́ẹ̀ kó jáde kó wá sọ. Àwọn ọlọ́pàá bá dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n rí gbogbo ìbọn tọ́yìn ilẹ̀ orí kàtà ẹni tọ́yìn ìbọn fúnra èmi nìkan rè tí mo ń bá wọn fà á. Àwọn ọlọ́pàá yẹn ń wò mí, ṣé òun ní ṣá? Bẹ́ẹ̀ náà ni. Along the line, àwọn ọlọ́pàá yẹn ní kí n wọnú mọ́tò. Ẹni kí lọ́ọ́ ṣe? Wọ́n gbé mi lọ station, ọdẹ tì mí mọ́lé. Mo lè sọ. À ń pe orúkọ ọlọ́pàá yẹn nígbà yẹn ní Ìpájà police station, à ń pè ní Mayor. Ó padà ní problem náà nínú iṣẹ́ ọlọ́pàá o, ó padà ní real problem tó dismiss ẹ̀. Area sister wa kan wà, mi mọ̀ bóyá wọ́n ti di assistant commissioner of police now, Mrs Adarijo, Mrs Adarijo Kamor. Wọ́n ti di assistant, mi ò mọ̀ bóyá wọ́n á ti jẹ́ area commander níbì kan báyìí. Ìgbà náà àǹtí yẹn wà ní bóyá one star àbí bóyá inspector, but wọ́n ṣiṣẹ́ ní commissioner office nígbà yẹn ní Ìkẹjà. Àwọn náà drive lọ station yẹn náà lọ kí fún wọn pé, "What? Ẹ gbọ́ pé nǹkan ṣẹlẹ̀, ẹ gbọ́ pé èèyàn kan ṣoṣo ó fèsì wọn, ẹ tún wá gbẹgbẹ wá station." Wọn ní ẹ for clinical investigation. Tó bá yẹ kó ti mú ìjọ ẹ, ó ti ní internal bleeding àbí nǹkan kan, tó bá kú sínú station kọ́. Àti ẹ ló gbà mí lólóhùn, gbé mi lọ sí hospital lọ́jọ́ mi. Àǹtí, nǹkan kan ṣe mí o, ọbọlọ́hun pẹ̀lú mi tọ́lọ́hun kúrò. Ara pa àwọn nǹkan tí ẹgbẹ́ OPC Ìbà Abíọ́dún Gani Adams tó ti ṣe fún ilẹ̀ Yorùbá nìyẹn, olóòtú. Ìbà Abíọ́dún Gani Adams, The 15th Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, lóògùn ọ̀fẹ́ o. Tá a bá porí akọni, a máa ń fi dà lálẹ́ gàràgà ni. Ìbéèrè tẹ́ béèrè yìí, ní bí ọdún mélòó sẹ́yìn, tá a bá ní kàkà láti bí ọdún bíi 6 sẹ́yìn, Ìbà Abíọ́dún Ìgè Gani Adams ń pariwo kinní kan fún àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá. Ẹ ní kí ló ń pariwo? Ọ̀rọ̀ ètò ààbò, pé a kómi má tẹ̀yìn wọ ìgbín lẹ́nu o, kómi má tẹ̀yìn wọ ìgbín lẹ́nu o, kómi má tẹ̀yìn wọ ìgbín lẹ́nu o. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, tá bá ní ká wò ó, olórí ogun ilẹ̀ Yorùbá ni. Ní ayé Ọ̀yọ́ Empire, bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àgbà yẹn bó ṣe lè pa àṣẹ, bó ṣe lè dùn kòkò nínú ìlú, ìjọba tí a wà nínú ẹ̀ nísìnyí kò fàyè gbà. Ní ayé ìgbà Ọ̀yọ́ Empire, olóòtú, wọ́n máa ń kí àwọn ọba wa pé aláṣẹ igbákejì òrìṣà. Kí ni Yorùbá ń pè lóríṣà? Ọlọ́run ni Yorùbá ń pè ní òrìṣà òkè. Àwọn òrìṣà tá à ń bọ bíi Ṣàngó, Ògún, Ọbàtálá, kìíní yẹn, àwọn yẹn lóríṣàdá. Ẹni tí òrìṣà òkè tó ṣàdá, àkàndá ènìyàn ni àwọn òrìṣà táwa ń bọ. Wọ́n máa wá pe àwọn ọba wa ní aláṣẹ igbákejì òrìṣà. Láyé ìgbà náà, ọba ló ń pàṣẹ o. Àṣẹ tó bá ti pa, abẹ́ ti gé. Ṣùgbọ́n a lè fi gbogbo ìtàn tí à ń gbọ́ láyé Ọ̀yọ́ Empire, a lè fi wí ayé ìsìn tó jẹ́ wípé ọba tó bá fẹ́ jẹ gan, gómìnà ló máa gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́, gómìnà ló máa fún níwèé ẹ̀rí. Nínú òfin tá à ń lò lọ nílùú Nàìjíríà báyìí, a rí àwọn gómìnà wa gẹ́gẹ́ bí aláṣẹ àkọ́kọ́ nínú ìlú tó bá jẹ́ gómìnà lé lórí. Tá bá wá ní ká sọ̀rọ̀ ọ̀rọ̀ ètò ààbò, ó nípọn gan lórí nínú ìlú. Ìbà Abíọ́dún Ìgè Gani Adams, wọ́n pariwo tọ̀tọ̀ ńgbà náà tòótọ́, ṣùgbọ́n àwọn gómìnà wa wọn ò yá sí. Ìdí rèé tí ààrẹ Gani Adams òde ṣe fẹ́ dá ọwọ́ púpọ̀ wú lórí ẹ̀. Ẹ jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ Wákìlì lẹ́ẹ̀kan. Ṣe mọ̀ pé ńgbà tá a mú Wákìlì, a fà á lé ọlọ́pàá lọ́wọ́. Ìgbà tó kọ́kọ́ gbé lọ nearest police station, ẹni táwọn ọlọ́pàá ti mọ̀ tó kìkì ẹ̀kọ́ pé ẹ mú kò jọ a lè gbà síbí. Wọ́n ní kó gbé lọ sí headquarter ní Ìyágànkú ní Ọ̀yọ́ State. Ìgbà tó máa gbé débẹ̀, ó ń sọ orúkọ lẹ̀ báyìí ni pé bóyá OPC ti fi kọ́ sí àdẹ̀ fi anything ṣe ààfin kankan ṣe. Ṣe mọ̀ gẹ́gẹ́ bí ọlọ́pàá agbófinró, wọ́n ní láti sọ pé ká gbé lọ ilé ìwòsàn, ó gbọ́dọ̀ lọ ilé ìwòsàn káwọn lọ wò bóyá àti fi nǹkan ṣe. Nígbà tá a tún délé ìwòsàn, wọ́n ní láti sọ pé ẹ̀yin OPC tẹ́ ẹ mú o gẹ́gẹ́ bí terrorism o, ẹ gbọ́dọ̀ dúró tì nílé ìwòsàn. Ẹ jẹ́ mọ̀ pé nínú àwọn tó ń mú tó ní kó dúró tì gẹ́gẹ́ bí security, òfin Nàìjíríà tún gbé méjì inú wọn. Nínú àwọn ẹgbẹ́ OPC tó lọ mú Wákìlì, àwọn ọmọ ẹgbẹ́ yẹn lò oṣù 3 ní ọgbà ẹ̀wọ̀n. A dúpẹ́ lọ́wọ́ Ìbà Abíọ́dún Gani Adams fún gudugudu méje àti yàyà mẹ́fà wọn. A dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé àti Chief Judge Ọ̀yọ́ State ńgbà náà, bóyá àwọn ọlọ́dẹ̀ ṣì wà ń bẹ̀ tí náà, àwọn náà jẹ́ kí àwọn ọmọ yìí kọ́ ríbi jáde lẹ́yìn oṣù 3. Bàbá, ṣé kí ààrẹ Gani Adams tún wá pàṣẹ fáwọn ọmọ ẹgbẹ́ pé ẹ kó sínú igbó, ẹ wọnú ìgboro lọ, ẹ lọ máa lé àwọn ajínigbé àbí nǹkan kan, tá a dẹ̀ ní gómìnà tí òfin tó dẹ̀ di ọ̀rọ̀ ajínigbé tàbí ètò ààbò tó wà ní ìlú? Ẹ jẹ́ ká tó wá tẹ̀síwájú sà. Ẹ sì lè béèrè béèrè yẹn, ṣùgbọ́n èmi á sọ ní ìsìn kẹ́ tó béèrè.
Ìgbà táàrẹ wá rí táwọn èèyàn ń pariwo, ọ̀mọ̀wé láàrẹ, ọ̀jọ̀gbọ́n ni, ó kó àwọn ọ̀jọ̀gbọ́n tira. Tẹ́ bá wọnú ẹgbẹ́ OPC Ìbà Abíọ́dún Gani Adams báyìí, tẹ́ bá máa wò ẹ bá ẹ̀ bá tẹ́ bá ń bá àwọn agbẹjọ́rò kan náà ń pè ní lọ́yà, lọ́yà ta nínú ẹgbẹ́ òṣèkà. Àwọn pòfẹ́sọ̀ ta ní nínú ẹgbẹ́ òṣèkà, àwọn tó ní PhD degree òṣèkà, àwọn masters holders òṣèkà, àwọn elite people tó wà elite tó jẹ́ pé tẹ́ ẹ bá rí wọn ẹ tún bí wọ́n pé ṣé OPC lẹ́ ń ṣe, wọ́n wà ní ẹgbẹ́ OPC Ìbà Abíọ́dún Gani Adams. A kì í ṣe riffraff, a lè sáré jáde báyẹn. Ṣé káàrẹ́ tí wàá pàṣẹ pé ẹ̀yin ọmọ ẹ lọ ṣe nǹkan báyìí, kó tún wáá fi òfin gbé wọn, wọ́n ṣe fi òfin gbé àwọn ọmọ tó ní kó dúró ti wákìlì nígbà tá a lọ mú ní gbọ̀ngàn. Ààrẹ wa pariwo kan o, ẹ̀yin oníwèé ìròyìn náà gbé. Ààrẹ pariwo yẹn tó lé ní oṣù 3. Tó bá rí bẹ́ẹ̀, tẹ́ mọ̀ pé ẹ fẹ́ káàrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ṣiṣẹ́, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá ẹ kọ̀wé pè mí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀gà tí mo sọ ní ìlú Èkó tó pe ààrẹ Gani Adams tó jẹ́ acting commissioner of police nígbà náà, gẹ́gẹ́ bí àwọn sójà wọ́n ṣe pe Ìbà Abíọ́dún Gani Adams, a nídìí ìrànlọ́wọ́ ẹ̀. Tó bá tiẹ̀ fẹ́ bú sọ́ọ̀tù tó fẹ́ bú sósìn, ọwọ́ ìjọba ti wà ń bẹ̀. Ìpè sí nǹkan tí Ìbà Abíọ́dún Gani Adams ń pe àwọn gómìnà ilẹ̀ Yorùbá sí nìyẹn, wọn ò dẹ̀ dáhùn. Nígbà tó tún yá, òun ló yí sí Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn yìí, tá a bá níta ni ẹ jẹ́ ń pè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú ìwé Bíbélì, ta ni Alpha àti Omega Àmọ̀tẹ́kùn? Kò ṣẹ̀yìn Ìbà Abíọ́dún Gani Adams. Ìgbà tí àwọn gómìnà tún fẹ́ gbé ètò Àmọ̀tẹ́kùn kalẹ̀, wọ́n yọwọ́ Ìbà Abíọ́dún Gani Adams kúrò ńbẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ nísìnyí, gbogbo ìpínlẹ̀ Yorùbá tí Àmọ̀tẹ́kùn wà, ìpínlẹ̀ Èkó ò ṣe o, àwọn tó kù ṣe. Àdúpẹ́ fáwọn tó ṣe, àdúpẹ́ fún àtìlẹ́yìn. Ká gbọ́mọ fọ́yàn, ká gbọ́yàn fọ́mọ, kíbi má ṣáà má ti pọ̀ mọ́. Ìdí rèé, nǹkan tó yẹ káwọn ọmọ ènìyàn àtàwọn ọmọ Yorùbá tó ń bú Ìbà Abíọ́dún Gani Adams, tó ń sọ̀rọ̀ pé kò lè ṣe, ó ń dagbádá, àà ẹni tẹ́ ló ń dagbádá kiri, márùn yìí ti wà ní struggle at age of 23 years. Tẹ́ bá lọ wo autobiography wọn, history, life history wọn, ìtàn ìgbésí ayé Ààrẹ Ọ̀nà Kakanfò, ìgbà tó pé ọmọ 28 years, 28, wọ́n jáde tán, wọ́n gbórí jáde. Láti ìgbà yẹn di sìn, kí n yà sínú orin bọ̀dá mi kan Saheed Òṣùpá, rọgẹ́dìtì Ọ̀túnba Gani Adams ńgbà náà ló sọ di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Torí bàbá wa, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà, Lámídì ọmọ Adéyẹmí, mi ò mọ̀ pé kú tún lè pọ̀ ọmọ kú, àfìgbà tí mo gbọ́ pé ọba Lámídì wàjà ọ̀run eré. Bàbá yẹn rínú rò kó tó yan Ààrẹ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún ilẹ̀ Yorùbá pé ìwọ ló lè ṣe, torí bàbá yẹn ti rí iṣẹ́ takuntakun tí Ìbà Abíọ́dún Gani Adams ti ṣe fún ilẹ̀ Yorùbá. Nínú ibi tó ń ṣiṣẹ́ dé, ààrẹ olórí orílẹ̀-èdè àná, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n máa fojú ààrẹ Gani Adams rí nǹkan tó ti jẹ́ ọmọ Yorùbá sọmọ Yorùbá. Ẹ mà tì mọ́lé láti ibì kan síbì kan, láti kóòtù kan sílé ẹjọ́ kan, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé olóòótọ́ kò kú sípò ìkà. Lórí ọ̀rọ̀ ètò ààbò tẹ́ béèrè lé lórí, àwọn ẹgbẹ́ Ìbà Abíọ́dún Gani Adams àti dúró tán. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ó ti dúró tán tí ìjọba bá sọ pé ó yá gẹ́gẹ́ bí òfin Tó wà ní ìlú Nàìjíríà, tá a bá yọwọ́ òfin, ẹ mọ OPC ní 1999, ah ah, ẹ mọ OPC ní year 2000, year 2001, year 2002 wọ 2004, ẹ mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n ojú ti là, a fẹ́ fi ẹ̀jẹ̀ wa rúbọ fún àwọn ẹlòmíì. Yorùbá kẹ̀dẹ̀ rèé, wọn ò pẹ́ gbàgbé orí àná. Ìdí rèé tí ọ̀rọ̀ Ìbà Abíọ́dún Gani Adams tó fi rí báyẹn nínú ètò ààbò ilẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Abíọ́dún Gani Adams kì í ṣọ̀lẹ. Gúdúgúdú wọn ò dẹ̀ fi ìgbà kan túra sílẹ̀. Tẹ́ bá ti ló ya eégún, ó ti ya ọ̀rẹ́ Ìbà Abíọ́dún Gani Adams nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tíjọba ò bá pè wọ́n, ààrẹ ò ní dáhùn. Bọ́rọ̀ náà ṣe lọ nìyẹn. Ṣé ẹ rí i, kò sí nǹkan tó dàbí ìṣọ̀kan. Tí ẹnu bá kò, tá a bá wà ní wọn Nàìjíríà, tí ara wájú jẹ tó yó, térò ẹ̀yìn jẹ tó yó, tá a jí tí ò sí fòyà, tí a sí tí ò sí wàhálà, tí ìlú wa tó ń dùn yùngbàyùngbà, kò sí nǹkan tó dùn tó wọ́n Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tá a gbòmìnira, wọ́n gbé ọ̀pá àṣẹ yẹn lé ẹ̀yà mẹ́ta lọ́wọ́: Haúsá, Yíbò àti Yorùbá. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìgbà náà táwa gbọ́, tá a dẹ̀ tún kà á pé bá a ṣe so yín pọ̀ yìí o, tí ò bá tẹ́ yín lọ́rùn lẹ́yìn 100 ọdún àbí bẹ́ẹ̀ kọ́, oníkálukú yín lè ṣe kí ni, ẹ lè lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ rèé, àwọn ẹ̀yà kan wà wọn ò fẹ́ jẹ́ á lọ, wọ́n dẹ̀ ń fìyà jẹ wá. Ọmọ aláṣọ Yorùbá ń wà kísà, ọmọ ẹlẹ́ran Yorùbá ń jẹgungun, ọmọ onílé Yorùbá ó ń sùn tá lábẹ́ búkà. Níbi tó dédé yìí, gbogbo ara lèmi náà fi support Yorùbá Nation. Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá Nation, bá a ṣe gbé, ọ̀rẹ́ wa kan bó ṣe gbé tí inú ọmọ Yorùbá dùn, èmi sọ lórí ètò mi gbà yẹn tí n bá ń ṣètò lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára pé ó dáa ká kàwé, ó dáa ká kàwé. Lóòótọ́, òwe àwọn bàbá wa kan ní onírìnkùnrin ó sọ̀ṣẹ́ oníwèé 10, bẹ́ẹ̀ ni ní apá ibì kan. Ṣùgbọ́n tó o bá kàwé, tó o bá ń ta bọ̀ọ̀lì àtẹ̀pà, ẹni tí ó kàwé tó bá ń ta bọ̀ọ̀lì àtẹ̀pà, ìyàtọ̀ á wà ń bẹ bàbá. Nídìí ọ̀rọ̀ yìí, Yorùbá Nation, a fẹ́ gba òmìnira. Òmìnira ò yá gbà. Òmìnira ò kì í jẹ́ nǹkan téèyàn ń fi ìrọwọ́ ọ̀rọ̀sẹ̀ gbà. Bó dẹ̀ ṣe jẹ́ pé nǹkan tá a kì í fi ìrọwọ́ ọ̀rọ̀sẹ̀ gbà yìí, pẹ̀lẹ́kùtù la gbọ́dọ̀ fi yọsẹ̀ nínú ẹ̀. Òmìnira dàbí kóbìnrin wà kó lóyún, kó wá wà ní yàrá ìbímọ tó ń pè ní labour room. Ọmọ fẹ́ wá sáyé nínú ẹ̀, Ọlọ́run má jẹ́ ká rí nǹkan burúkú. Ọmọ yẹn lè dáyé kó padà, ọmọ yẹn lè kú sínú ìyá ẹ̀, ọmọ lè kú, ìyá lè kú, ọmọ lè wà, ìyá lè wà, ìyá lè wà kọ́mọ wà, ọmọ lè wà kíyà wà. Bọ́rọ̀ òmìnira ṣe rí nìyẹn. Tá a bá wá fẹ́ ṣe bẹ́ẹ̀ lọ́n ṣe ń sọ fún lóyún láti lè pé tó bá ti mọ̀ pé olóyún ni kó ti máa tọ́jú ara ẹ̀. Nǹkan tó yẹ kó lóyún jẹ, jẹ. Nǹkan tó yẹ kó lóyún má jẹ, má jẹ. Mo fọ̀rọ̀ òmìnira Yorùbá Nation, mo fi lọ sí di òwe yẹn ni o. Ẹ wá rí i pé tó bá di tí olóyún bá pa gbogbo òfin mọ́, tó dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run, Ọlọ́run ló ní déédéé o. Ẹ tó bá dọjọ́ ìkulẹ̀, á bọ́ sí rọrùn, torí pé ó pa òfin mọ́.
Ọlọ́run tí ẹ̀dẹ́ bá tọlọ́run mu, ó wá bímọ láyọ̀ àtàláfíà, òmìnira ó ti dé. Ọ̀rọ̀ Yorùbá Nation rí. Àwọn bàbá tèmi mọ́nímọ́ní nílùú Ẹ̀gbá, wọ́n máa ń pòwe kan, ṣùgbọ́n ní òwe Yorùbá ni. Wọ́n ní ogun tí Yorùbá fẹ́ fi ọjọ́ 7 jà, ọjọ́ 7, ọdún 7 ni Yorùbá máa fi ń pilẹ̀. A lè gba Yorùbá Nation lórí ẹ̀rọ ayélujára tá à ń pè ní social media. A lè gba Yorùbá Nation lórí ìwọ́de tó ń pè ní rally. A lè gba Yorùbá Nation lórí pé ká láa gbéra, à ń lọ government house, a kó oògùn kọ́rùn, a sọra wa di Fádèyí Olóró àti Ẹgbẹ̀jì àti Lálùdé, Ògúnjìmí Ajagajigi oògùn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó irọ́ là ń pa tọra wa lórí ẹ̀. A lè rí gbà bẹ́ẹ̀. A fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá. Ní orílẹ̀-èdè Nàìjíríà, a ti papọ̀ mọ́ra wa, ti ròpọ̀ àtàwùsà àti Ìgbò àti Yorùbá. Yorùbá wa fẹ́ dá lọ, a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá. Ọ̀jọ̀gbọ́n pòfẹ́sọ̀ mélòó nílẹ̀ Yorùbá ló jáde tán tó ní à ń lọ, tó lẹ́nu nílẹ̀ Yorùbá, tó tún lẹ́nu dókè òkun? Dókítà mélòó ló jáde tán nílẹ̀ Yorùbá, tó lẹ́nu nílẹ̀ Yorùbá, tó lẹ́nu lókè òkun? Olùkọ́ mélòó ló jáde nílẹ̀ Yorùbá tó jáde tán, tó lẹ́nu nílẹ̀ yìí, tó lẹ́nu lókè òkun? Àwọn rìtáyà police, àwọn tó ti fẹ̀yìntì nídìí iṣẹ́ ológun, kò bá jẹ́ lórí omi, kò bá jẹ́ lórí òfurufú, kò bá jẹ́ lórí ilẹ̀, tó lẹ́nu nílẹ̀ Yorùbá, tó mọ̀ wọ́n lókè òkun, mélòó ló ti jáde nínú ọmọ Yorùbá tó ní à ń lọ? Olórí orílẹ̀-èdè àná tó jẹ́ ex-president, tó jọmọ Yorùbá, tó sì wà láàyè, mélòó ni wọn ló jáde tán tó ní Yorùbá à ń lọ? Ẹ gbọ́ mi bí olóòtú, mo fẹ́ fi àdàgbà ẹ̀rọ síbì kan. Mélòó nínú ọba aládé, ọba ilẹ̀ kóòtù òjíire ló jáde tán wọ́n ní à ń lọ? Àwa jáde tán ọ̀hún, kí la ti fi pilẹ̀ ogun? Torí tá a bá fẹ́ gba òmìnira, inú kó já sógun, inú kó já sáyọ̀, inú ká kọ́kọ́ fi ogun yẹn jà, kógun yẹn wá lọlẹ̀, kí ayọ̀ wá dé. Òun mo fi ń sọ̀rọ̀ aláboyún lẹ́ẹ̀kan pé ẹ máa ṣe ìpalẹ̀mọ́. Yorùbá fẹ́ gba òmìnira, tó bá lọ já sógun, àwọn arúgbó ilẹ̀ Yorùbá tá a ní, báwo náà ṣe ní bógun yìí lọ? Kí nìkan tá a fẹ́ fi ṣe aláàbò lórí wọn? Tó bá lọ já sógun, tá a bá ń bá ogun yìí lọ, àwọn aláboyún wa tá a ti ní tó ti lóyún ká tó bẹ̀rẹ̀ ogun, kí la fẹ́ fi dáàbò bò wọ́n tí wọ́n ò ní bá ogun yìí lọ? Àwọn ọmọ wẹ́wẹ́ tá a ní, kí la fẹ́ fi dáàbò bò wọ́n? Tí oko ò bá ṣe é lọ mọ́, tí ọjà ò ṣe é lọ mọ́, oúnjẹ wo ló lè wà ńlẹ̀? Ẹ gbọ́ mi, ká gba òmìnira, kò sẹ́ni tí ò dùn mọ́ ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tá a bá ní orí pípé, kò ń ṣe nípa ká wọ́de, ká pariwo lórí social media, ká bèébú. Ọgbọ́n inú àti agbára tó lóyìnbó ń pè ní strategies, a dẹ̀ gbọ́dọ̀ ya plan wa tó máa solid. Ẹ má bínú pé mo fi Gẹ̀ẹ́sì sí, mo ti ní mi ní sọ, kò rọrùn. Ààrẹ náà rèé, ààrẹ rèé. Ẹ wò ó bó ṣe ń lọ. Olóòtú, nǹkan kì sí ẹsẹ̀ ràgó. Tó bá wá rí bẹ́ẹ̀, Ẹ ṣe jẹ́ ká béèrè nǹkan tí ààrẹ sọ́ngbà ẹni yẹn o, pé ẹ ṣe jẹ́ ká béèrè fún ìjọba ẹlẹ́kùnjẹkùn. Ìjọba tó ń pè ní ìjọba ẹlẹ́kùnjẹkùn ni ẹ ká ṣe ìjọba àwa ara wa. Ayé ìgbà táwa ìwà kékeré, bóyá ńgbà tán dìbò kan gbà yẹn kó tó di ti bàbá wa ṣe MKO Abíọ́lá ńgbà yẹn, èmi gba aṣọ Hope 93, mo rán àǹkárá ẹ̀. Mo ti wọ secondary school gbà yẹn, mo gba aṣọ àǹkárá Hope 93. Nígbà yẹn wọ́n máa wá mú agboolé lágbájá ní kánsẹ́lọ̀ kọ́ o, agboolé ìtàmẹ̀dù ló yẹ kó jẹ́ kánsẹ́lọ̀. Ní ìsìn ẹ fi àwọn olóṣèlú Nàìjíríà fún àwọn tó bá yín pa orí sóòrùn wá fi gbogbo wọn lẹ̀, ẹ̀ lọ mẹ́lòmí tó wá London àti Amẹ́ríkà pé yá wá gba post báyìí. So kíní yẹn ò lè rọrùn. Tá a bá lo ìjọba ẹlẹ́kùnjẹkùn yẹn, àárójú ara wa. Nínú ìjọba ẹlẹ́kùnjẹkùn yẹn, nínú ẹ̀ kò sí nǹkan tí a lè ṣe sí ìlú ara wa. Òun ni àwọn olóyìnbó ń pè ní restructuring. Ààrẹ Ọ̀nà Kakanfò tá à ń sọ yìí náà, wọ́n pariwo ẹ̀, wọ́n dá nǹkan tó lè ṣe nìyẹn. Wọ́n pariwo tó lórí inú ìròyìn, inú pépà, ẹ̀rọ ayélujára. Ẹ lè ní kó bọ́ síta kó bọ́ kádà nílùú tó lọ́ba, tó níjòyè, tí òfin dẹ̀ wà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó lọ́gbọ́n. Èèyàn wa àná tó ṣe bẹ́ẹ̀ táwọn èèyàn kan lùlù máa jó lọ máa jó lọ, mò ń wẹ̀ yẹn fún ìbò ló wà lọ́jọ́ tèmi. Tónílé bá jẹun tán, á fọwọ́ lórí; tálejò bá jẹun tán, á fọwọ́ nẹsẹ̀. Tí wàhálà bá dé, onílé àforíko, àlejò amérésá. Àwọn ọmọlẹ́yìn ẹ̀dá, àwọn tó ń ṣe èso bẹ́ẹ̀dà, wọ́n ti dáadáa. Torí ẹ̀ ló ṣe yẹ ká rò ó ká tó ṣe é. Níbi tá a bá dé nílẹ̀ Nàìjíríà yìí, lẹ́yìn Ọlọ́run, ìjọba ló kàn. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bàbá, Yorùbá ò tí ì plan ẹ̀. Tó bá plan ẹ̀, àwọn tí mo dárúkọ yẹn á jáde wàá dúró tán, ìgbésẹ̀ mi àtẹ̀lé. Tíyẹn ò bá wá tún rí bẹ́ẹ̀, restructuring yẹn a béèrè fún. Ẹ sì lè béèrè béèrè lọ́bẹ̀, ẹ dẹ̀ lè má tí ì béèrè. Mo mọ̀ pé ẹ máa béèrè béèrè débẹ̀, ṣùgbọ́n a béèrè fún lọ́wọ́lọ́wọ́ yìí torí pé ọmọ wa ti wà ń bẹ̀. Mo mọ̀ pé sì ń bọ̀, mi ò rí inú yín o, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ débẹ̀, tẹ bá débẹ̀, èsì ibẹ̀ ń bọ̀. Ibi tọ́rọ̀ Yorùbá Nation tá a rárá máa fi tì sẹ́gbẹ̀ẹ́ kan nìyẹn. Mo mọ̀ pé inú kúkú, inú yíyè, ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀, ọ̀rọ̀ lè pọ̀ lọ́rọ̀ Yorùbá Nation. Mo mọ̀ pé àdébẹ̀ lọ́jọ́ kan. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn sá. Alábọ́rùn ló máa padà dẹ̀wu. Tá a bá ní ká wò ó, mi ò ní lọ sórí sàríà nìkan, màá lọ sórí ẹ̀sìn ìgbàgbọ́ àti ìmọ̀le nílùú Nàìjíríà. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Báwo ni mo ṣe lè sọ Yorùbá ẹ̀? Ẹ jẹ́ n sọ lóyìnbó pé opportunity ni gbogbo àwọn olórí yẹn ní. Àwọn ọmọ tó dẹ̀ wà lẹ́yìn wọ́n jẹ́ sùfáyò, wọ́n jẹ́ mága, wọn ò lè ṣe, wọ́n máa sanwó múgùn tó máa fi kú ni, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Ibi tó ti bẹ̀rẹ̀ rí, máa bá yín túṣu désàlẹ̀ kòkò. Nígbà ayé ìwáṣẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Àwọn kan pè ní ẹ̀sìn àbáláyé, ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀. Kí ni ẹ̀sìn àbáláyé yẹn dì mú? Tẹ́ ẹ bá sọ̀rọ̀ lọ, tẹ́ ẹ bá sọ̀rọ̀ bọ̀, tẹ́ ẹ bá ro gbogbo ẹ lọ, tẹ́ ẹ bá ro gbogbo ẹ bọ̀, ẹ̀sìn àbáláyé àti gbogbo nǹkan táwọn bàbá wa ń ṣe ń gbà yẹn, bàbá, ó pin sí orí ìbẹ̀rù Olúwa olódù tó mọ àrè. Nínú ẹ̀ ni èèwọ̀ ti jáde. Má ṣe, tó bá ṣe báyìí ló ṣe máa rí fún ẹ. Fún àpẹẹrẹ, ayé àtijọ́, Tẹ́ ẹ bá jẹ́ ẹ̀gbọ́n mi, orí ìjókòó tí mo jókòó sí yìí, tí n bá wọnú ilé yín, tíyàwó yín bá dìde fún mi bẹ́ẹ̀ mi gbọ́dọ̀ jókòó. Ọgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ àti òye àwọn bàbá wa láyé ìgbà náà tí ò tíì sí mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ń kọ́ wa pé tó o bá jókòó sórí àga yẹn, ìwọ àti ẹ̀gbọ́n ẹ, ẹ ti jọ pínyàwó yín lò. Ó máa ń fa ìbẹ̀rù tó pọ̀, inú ìbẹ̀rù Ọlọ́run dẹ̀ ni. Kí n tún gbé yín débẹ̀, nígbà ìwáṣẹ̀ kò sí Kìrìsìtẹ́nì, kò sí mùsùlùmí. Tí àwọn bàbá wa bá wú ire oko tán bá fẹ́ tà á bí iṣu, tán bá kó jáde nínú oko, ẹ̀bá ọ̀nà náà máa kó sí. Wọ́n á sàmì iye ọ̀kẹ́ tán fẹ́ tà á síbẹ̀. Tẹ́ni tó fẹ́ ra iṣu bá débẹ̀, á kó iṣu lọ, iye owó yẹn á kó síbẹ̀. Tẹ́lómi bá kọjá, kò ní kó láyé. Nínú ẹ̀, ilé ìfowópamọ́ kò sí nǹkan tó jọ. Ilẹ̀ làwọn bàbá wa máa ń gbẹ́ láyé àtijọ́, wọ́n wá rí ìkòkò mọ́, á nídìírí nínú ẹ̀. Kó jẹ́ olówó bí àrọ̀nì, inú ibẹ̀ ló máa tọ́jú gbogbo owó ẹ̀ sí. Bàbá, kò sádigunjalè, kò sólè. Kí ló wà nú ẹ̀? Ìbẹ̀rù Olódùmarè. Ẹ sọ̀rọ̀ sàríà, já lọ sọ̀rọ̀ sàríà. Ìgbà tí mùsùlùmí fẹ́ wọ ìlú Nàìjíríà ní 14th century kọ́, àbí mo gbà? Ìlú Kano ló kọ́kọ́ dé sí. Emir of Kano gbà náà ló kọ́kọ́ gba ẹ̀sìn yẹn. Emir àgbà náà ló kọ́kọ́ kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́. Ìdí tí ẹ̀sìn yẹn fi gbilẹ̀ ní òkè ọya nìyẹn. Ẹ̀sìn tó wá mú wá tó pè lẹ́sìn àlàáfíà, bàbá, ṣé ara rokùn ṣára ra jìyẹ wọn? Ètò ààbò ta ní kò sí nílẹ̀ Yorùbá yìí, tiwa wà ní 99% ni o, tiwọn lọ́hùn 10-15% ló wà o. Níbi tọ́lọ́ ti mẹ́sìn yẹn wà o, ẹ̀yà ti bẹ̀rù o. Ìgbà tó wá mẹ́sìn yẹn dọ́dọ̀ àwọn bàbá wa, wọ́n bá Ifá lọ́wọ́ wọn, wọ́n bá ìṣẹ̀ṣe lọ́wọ́ wọn, wọ́n bá orò ilé lọ́wọ́ wọn, àti bẹ́ẹ̀ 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 lọ. Ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ kan tó jẹ́ pé wọ́n kó àlejò mọ́ra la ṣe gba ẹ̀sìn mùsùlùmí láàyè. Tabaníkà wò ó nínú Google, ó wà nínú oríṣi méjì. Àwọn kan ní Shitabe family ló mú Muslim wọ ilẹ̀ Yorùbá, àwọn kan ní ó wá láti Mali lọ́ ṣe sọ ní ẹ̀sìn ìmàle. But bẹ́mi ṣe rí àti nǹkan kan tí mo tún wò, mo rò pé nígbà tó máa dé Nàìjíríà, Kánò ló kọ́kọ́ dé sí. Now, ibo ló ti mẹ́sìn bọ̀? Láti ilẹ̀ Lárúbáwá. Ilẹ̀ Lárúbáwá tẹ́ fi mẹ́sìn délẹ̀ Nàìjíríà, tẹ́ fi mú wọnú ilẹ̀ Yorùbá. A fẹ́ sọ̀rọ̀ lórí Yorùbá pẹ̀lú ṣẹ̀ríà. Nínú ilẹ̀ Lárúbáwá tó ti mú ẹ̀sìn mùsùlùmí bọ̀, wọ́n ń ṣe ìṣẹ̀ṣe ń bẹ̀. Ìṣẹ̀ṣe wọn ò parẹ́ dèní, wọn ò pàṣẹṣe rẹ́ o, torí avenue táwọn cleric, àwọn olórí ìjọ wa fẹ́ lò ló fa gbogbo wàhálà yìí. Yorùbá ò lè gba ẹ̀sìn ẹ̀ ẹ̀ òfin ṣẹ̀ríà láéláé. Ìgbà tó wà lọ, àwọn bàbá wa wá wọ́n gbà wọ́n gẹ́gẹ́ bí àlejò, wọ́n accommodate wọn. Nínú ẹ̀ wọ́n ti wá ń tọ́ àwọn bàbá wa díẹ̀díẹ̀ pé tẹ́ ẹ bá ṣe kíní yín yẹn tán, ẹ̀ dẹ̀ jẹ́ ká jọ kírun àárọ̀. Nínú ilé tèmi, bàbá tó bí mi, wọ́n practice mùsùlùmí. Tó bá jí láàárọ̀, àkọ́kọ́ lọ kí fáì. Wọ́n ní jíjí tí mo jí, ifá mi là jí kí, jíjí tí mo jí, ifá mi là jí kí o, èmi ò móríṣà tójú fá òun là ń kí, tèmi ṣá ti ní pé káyé tèmi ó dáa. Tó bá lọ di fáì tán, tó bá fáì sọ̀rọ̀, á wo bí ẹgbẹ́ pálọ̀ ẹ̀ báyìí, á mú test bí ẹ̀, Ó ń lọ kí Ṣubúì. Ọmọ egúngún jọbí ni mí nígboro àgọ́ ọba lábẹ́òkúta, à ń ṣọdún eégún. Agboolé ọ̀pá ní gangan, ọmọ abóògùn sọ̀rọ̀ ògùn tí ò pé ewé ẹ̀ ló kankan, à ń ṣọdún eégún confam. Ọlọ hajj wọ́n dé, kódà inú ilé mi àgbà là ń dá. Wọ́n accommodate ẹ̀sìn yẹn, wọ́n fi kọ̀kọ́ toast wọn, wọ́n wá ń gba ìṣẹ̀sìn yẹn lọ́wọ́ wọn díẹ̀díẹ̀, wọ́n wá ń sọ gbogbo nǹkan wa, wọ́n sọ dé èèwọ̀. Mo reason sí nǹkan kan, bàbá. I'm not talking about of, ẹ má bínú pé mo sọ Gẹ̀ẹ́sì, mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀yà mi, lórí ọ̀rọ̀ ẹ̀yà Yorùbá. Báwo mo ṣe lè sọ Yorùbá ẹ̀? Tí bá sọ Yorùbá ẹ̀, tí bá sọ dáadáa, máa sọ lóyìnbó. Obìnrin aládàágbé tó ti kọ ọkọ, single mother, ti pọ̀ ń ta. Baby father náà ti pọ̀ ń ta. Bàbá, kí ló fà á? Màá sọ fún ilé ni pé a ti ń jẹ èèwọ̀, a ti ń kọ̀yìn sí ìṣẹ̀ṣe àtorísun wa. Nǹkan tí ó yẹ ká ṣe, a ti ń ṣe. Kò ní pààyàn, but kò ní jẹ́ ká yẹ ẹ̀dá. Ẹ gbọ́ mi, wọ́n fi ẹ̀sìn yìí, wọ́n fi ń gba gbogbo nǹkan lọ́wọ́ wa díẹ̀ díẹ̀ díẹ̀, ó dẹ̀ ń ba ayé wa jẹ́. Àmọ́ wọ́n lọ ń ṣe jihad, wọ́n máa gbówó wá kẹ́ lọ fi pe àwọn èèyàn sí ìpè ẹ̀sìn. Ṣé bọ́ ṣe ń ṣe nílẹ̀ Lárúbáwá, ṣé bẹ́ẹ̀ là ń ṣe nílẹ̀ Yorùbá? Àwọn ìlú kan tiẹ̀ wà nílẹ̀ Yorùbá, wọ́n láwọn ń ṣe ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ ń jórúkọ Yorùbá. Nínú ẹ̀ láti ń gbọ́n sí pé àwọn orúkọ Lárúbáwá tá à ń sọ, ọmọ mi, orúkọ tó sọ rúlà ló ń jẹ́. Nígbà tó tú èdè Yorùbá sí Yorùbá, ọmọ mi okùn sáṣọ ló ń jẹ́. Wàá dẹ̀ máa pè, wàá máa jó. Àti pa orúkọ Adéọlá, Ọlámídé, Olúwaṣeun, Olúwaṣe kinní kan, Ọlọ́run ṣe kinní kan, Ògúnbíyì, Ifábíyì, Fámúyìwá, àti pa gbogbo orúkọ yẹn tì. Wọ́n ti fi ń bayé wa jẹ́. Wọ́n tún wá tún lọ gbé ẹ̀sìn yẹn wá. Wọ́n tún wá fẹ́ mú kí ni sàríà ní èdè Yorùbá? Wọ́n tún fẹ́ mú òfin. Tó bá mú òfin yẹn jáde, bàbá, tí Yorùbá bá gba òfin yẹn láàrin oṣù kan, ìjà ẹlẹ́yàmẹ̀yà ó máa ṣẹlẹ̀ láàrin ilẹ̀ Yorùbá tápá ò ní ká. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bí mo ṣe wà yìí, ọmọ mi á máa lọ, kò ní borí, ó lè má bò náà olórí ẹ. Ẹ wá mú ẹlẹ́ẹ̀nà ọmọ mi obìnrin tàbẹ́lẹ̀ tí mọ́nu sẹ́ẹ̀lì kan. Ah, bàbá, tí bá máa débẹ̀ tógun-tógun, tìjàtìjà ni. Apá ọlọ́pàá lè máa kà, apá sójà gan lè máa kà. Àbá àbírú àwẹ̀ náà ń gbà báyìí sìn, bóyá ọmọ tó ní ọ̀sà tàbí tó ṣe operation fún, tàbí tó yẹ pé ẹ ẹ ẹ kíní ẹ̀ ò gbé, ó romi tútù, ó mú àbójébì kan, ẹ páàkì mọ́tò mọ́lẹ́gbẹ̀ẹ́, ẹni sẹ̀rí àgbẹ̀ ẹ̀sọ́ sínú mọ́tò, ẹ̀ náà lọ tí mọ́tò bóyá gba left, ẹ̀fẹ́ máa nà wọ́n torí inú sàrí àgbóyá kọ́ náà lẹ́gbàá kọ́ sọ̀rọ̀ ló kó papọ̀ nù ẹ̀. Bàbá, kò ṣeé ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n ti fẹ̀sìn yẹn, wọ́n ti fi ṣe wá léṣe débi tó fi ṣe wá léṣe dé. Ẹ lọ wo àwọn young young girls wa, ẹ lọ wo àwọn ọmọbìnrin wa, tó bá bí ọmọ ẹyọ kan, tó bí méjì báyìí, wọ́n máa fò dànù ilé ọkọ ní pọ́kì. Ọkùnrin mi àdó mi fẹ́ yàwó mọ́ mi ṣe kíní kan mọ́. Bàbá, èèwọ̀ là ń jẹ́, à ń kẹ́yìn sáwọn alálẹ̀. Nǹkan tó yẹ ká ṣe inú ilé àṣé, wọ́n ti fẹ̀sìn yẹn gbà lọ́wọ́ wa. Ó lè yọ mí kan, 25 years ló fi lagídí pé òun ṣáájú lé wa yẹn, òun ò ní bọ́sẹ̀, òun ò ní ṣe gbákọsẹ̀, òun ti sá sáfà, òun ti sá mọ́ríwà, òun ti ṣe kinní kan. Ó padà wá bọ́ kó tó lóyún ní. Àwọn ọkùnrin gbé wọn sọ́lẹ̀, wọ́n gbé wọn sọ́lẹ̀ ni. Ìgbà tó dọ́dọ̀ àáfàá kan tó lọ fẹ́ wá, ọ lọ ṣe kinní wọn, àáfàá òun tẹ̀lé dé family house, ọjọ́ wá ṣe ni kò móṣù ẹ̀jẹ̀ tó fi lóyún. Ó tún wá dó sórí pé sábàbí ní àsìkò òun ló tó, ó tún sì dúró sórí ẹ̀, agídí òṣì. So Olúwa mọ nǹkan tó dá sílẹ̀ Yorùbá. Àwọn tó dẹ̀ gbé kinní wa, wọ́n gbé pàǹdà dé, Wọ́n wá fi gba original lọ́wọ́ wa ni. Àwọn òrìṣà àbáláyé wa, àwọn dà ńlẹ̀ Yorùbá mọ́? Gbogbo ẹ̀ ti lọ China, gbogbo ẹ̀ ti lọ Brazil, gbogbo ẹ̀ ti lọ orílẹ̀-èdè tí ó yẹ kó lọ, tó ti mọ rírì ẹ̀. Lórí irú eléyìí bàbá, ọ̀rọ̀ Sharia Yorùbá ò lè gbà. Mo dẹ̀ tún kí gómìnà wa, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, torí ohun wọn ni mo kọ́kọ́ rí lókè pé kò sí nǹkan tó jọ o. Àdúpẹ́ lọ́wọ́ wọn gidigidi gan. Olúwa Elédùmarè àtàwọn onílẹ̀ a máa bá mi tì wọ́n lẹ́yìn. Mo ti sọ lẹ́ẹ̀kan, aláṣẹ ìkejì òrìṣà, àwọn onílẹ̀, àwọn lọ́nà ọba, àwọn ló ń yan ọba. Ṣe rí nínú òmìnira tá a gbà àti inú ìjọba tá a pè ní kí ni ìjọba democracy ní Yorùbá, ìjọba àwarawa. Ó fi ìyà jẹ Yorùbá púpọ̀ ní ìgbà ayé ìwáṣẹ̀. Bàbá wọn kì í fi orí adé tàfàlà, wọn kì í fi orí adé wọ́lẹ̀. Àṣẹ ọba, ọba dẹ̀ máa ń pa àṣẹ, ìlú máa ń mì tìtìtì ni. Ìlú àwọn àna mi kan wà ní Oǹdó, ní Òkè Gbó, ilẹ̀ Olújì, ilẹ̀ Olújì ní Òkè Gbó. Mo fẹ́yàwó mẹ́ tó ń ṣàbíamọ fún ilé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọba tẹ́ tún sọ yìí, àná mi ni, I'm telling you. Mo fẹ́ ọmọ ńbẹ̀ náà tó ń ṣàbíamọ fún mi nílé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀rí pé ó ti pín sí méjì. Tí Òkè Gbó tí mo sọ ńlẹ̀ Olújì yẹn, mo fi títóbi Elédùmarè ṣẹ̀rí, tẹ́ ẹ bá gbé ẹni tí ò ń ṣe ọmọ oyè tàbí ọmọ ọba wọnú ìpèbí wọn yẹn, ibẹ̀ ló máa kú sí. Mo fi yẹn, mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ìṣẹ̀ṣe sì ṣe kí ni, ó dúró nínú yẹn. Inú ìlú yẹn mo ti rí àwọn sójà tán ni wọ́n di òkúta lórí pé má ṣe àwa ṣe ológun ni wa, tẹ́ ẹ bá dẹ̀ ṣe báyìí lẹ máa rí ọ́dẹ̀ rí bẹ́ẹ̀. Ìlú àná mi ni mo débẹ̀, mo mójú mi débẹ̀, agbára wà ń bẹ̀, ẹ̀já gbìyànjú síbi kan. Ibi tá à ń lọ rèé, ọba. Ah, bàbá gómìnà ló yan ọba. Orí adé tí ń sùn ta. Ayé ìgbà kan tí ọba aládé bá fẹ́ wàjà, ó kù bí oṣù 3 kọ́ba aládé wàjà, àwọn kan wà nílùú, wọ́n ti máa mọ̀ pé èèmọ̀ kan fẹ́ ṣẹlẹ̀, igi ńlá kan fẹ́ wó, kankan fẹ́, wọ́n á máa ṣètùtù ẹ̀, wọ́n á máa ṣe pé wọ́n á máa ṣe, ṣùgbọ́n ọlọ́jọ́ yẹn á dé. Tọ́ba náà bá tún wàjà, ó ní ètùtù tó tún gbọ́dọ̀ ṣe. Ìtọ́sọ láyé àtijọ́ pọ́n fèèyàn rúbọ, wọ́n ṣe gbá wọn ṣe, irọ́ ni wọ́n fèèyàn rúbọ o, má ṣe eléyàn ń kú sí. Gbogbo ayé àtijọ́, ìgbà ìwáṣẹ̀, tó dùfá bá gbé wá fún yín, ọ̀ kí odùfá kọrí kó ní kó lọ mú orí èèyàn, lọ mú orí èèyàn, lọ mú, kò sínú odù Ifá. Ifá Ọ̀rúnmìlà bára gbọ́n mi règbó àtó rẹni tó sún wọn ṣe ègbè lẹ́yẹ ni kò lẹ́nìkan kékeje lóde ìwéré, òun la tọ́nà gbogbo wọn. Tífá bá fẹ́ sọ̀rọ̀, eku, ẹja, ẹran, ìgbín, orógbó, obì, òtóró, nǹkan tí Ifá máa béèrè nìyẹn. Ohun ètùtù ó lọ. Nǹkan tó fi lọ́ fèèyàn rúbọ gbà yẹn ni pé má ṣe é, tó bá wá dẹ̀jà inú kẹjẹ ẹgbẹ́ síbẹ̀ tàbí kí irúnmọlẹ̀ yẹn kó mu mọ́lẹ̀, wọ́n bá náà ti fèèyàn ṣe kí ni, wọ́n ti fèèyàn rúbọ. Kò sí nǹkan tó jọ. Ìbẹ̀rù ó wà láyé ìgbà tá à ń sọ yìí. Bàbá, kí n gé pépèpé, à ń rí níbi tí Ọmọ ọba tó ti máa wà ní ìlú kan tó jẹ́ pé òun lọ́ba tọ́ sí, tó máa pa àrokò láti lù pé Ifá sọ pé ọmọ ọba tó yẹ kó jẹ ọba yìí kò sí níbí, ìlú bàbá ìlú wọn á dẹ pa àrokò, àrokò yẹn á dìde ní ìlú yẹn, ibi tọ́mọ ọba yẹn bá wà, àrokò yẹn á dẹ sọ lórí. Àwọn àgbàlagbà tó bá wà níbẹ̀ tó bá ti rí wọn á dọ̀bálẹ̀ fún ni, kábíyèsí, kò sí yẹn mọ́ o. Ọmọ wa kan, brọ́dà wa kan kọrin kan, ó ní Ifá tó bá fi tálákà jọba, ẹnu fágan máa gbẹ. Wọ́n ń dáṣà kan báyìí, wọ́n ní nílẹ̀ Yorùbá, Canada, Europe, gbogbo ẹ̀, UK, US ní Ifá ti ń lọ mọ́ba. Kí Olúwa Elédùmarè, kí àwọn onílẹ̀ kí wọ́n bá wa tó ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀ wá mọ nǹkan tẹ́ ẹ máa fi mọ ẹni tó bá tọ́ sí. Yálà gómìnà ló fi ẹ́ jẹ́ ẹ́, àbò náwó kó tó débẹ̀, ó lè jọ́mọ oyè o, ó lè jọ́mọ ọba o, kẹ́nìkan wá fẹ́ fèrú gbà bùkún mọ́ ẹ lọ́wọ́ kó wá náwó kó fi débẹ̀ o. Ṣùgbọ́n tó bá yẹ pé wọn lórí adé yẹn tọ́ sí, àwọn nǹkan tẹ́ máa rí inú ìlú yẹn rèé. Tó bá jọba, ìlú yẹn gbọ́dọ̀ dùn yùngbà. Tó bá jọba, ìdàgbàsókè gbọ́dọ̀ dé bánú ìlú yẹn. Tó bá jọba, bàbá kò gbọ́dọ̀ pa ìṣẹ̀ṣe rẹ́. Tó bá jọba, kò gbọ́dọ̀ pa ìṣẹ̀ṣe rẹ́. Mo lè sọ pé nílẹ̀ Yorùbá, lẹ́yìn Ibà Abíọ́dún Ìgè Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, mo lè sọ kò sọmọ ẹlẹ́pọ̀n náà tó tún di ìṣẹ̀ṣe mú ṣiṣiṣiṣi, tó di gbogbo àwọn orírun ilẹ̀ Yorùbá mú lẹ́yìn Ibà Abíọ́dún Ìgè Gani Adams. Ká mú ọba wa Ọ̀nìrìṣà, Ọba Ògúnwùsì Ẹnìtàn Ọ̀jájá the second, kábíyèsí o. Àwọn ọba kan náà wà ilẹ̀ Yorùbá o tó dúró sórí ìṣẹ̀ṣe. Bàbá mi kan náà ní ilé Gbókúta, Ọba Maikama, kábíyèsí ọba. Ọba mi kan náà wà, wọ́n ṣèjọba kòpẹ́kòpẹ́, àwọn eléyìí ò tiẹ̀ fìṣẹ̀ṣe ṣeré, Ọba Nurenidin Ibúdọ́lá Olúgbìnwà oníládàbà of Ládàbà Kingdom, inú Èkó bíbá iná wà. Mo gbé sàǹdákátà fún wọn, àwọn tẹ́ máa mọ̀ pé ọmọ ọba ni wọ́n nìyẹn. Mo tún mú bàbá mi kan ní ìlú Èkó ń bí, Oníbà tìlú Ẹkùn. Oníbà náà ń gbìyànjú, àtàwọn ọba kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan. Ìṣẹ̀ṣe wa wọ́n ti ń parẹ́ bàbá. Ó ìlú kọ̀ọ̀kan, ọba ìlú kọ̀ọ̀kan ní òrìṣà ìlú tó gbọ́dọ̀ máa bọ, ó ní ọdún ìlú tó gbọ́dọ̀ máa ṣe. Ọjọ́ wo láti ṣẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́? Ẹ wá ní kékòó má dàrú. Èkó ń dàrú, wọ́n fowó tó wọ́n ń bò mí mọ́lẹ̀ ni. Ẹ gbọ́ sà, ọjọ́ wo láti ṣẹ̀yọ̀? Tí ó bá sí Ibà Abíọ́dún Gani Adams, ọjọ́ wo láti bọ olókun tó ti bọ ọlọ́sà? Òrìṣà ajé tí ó sírú ẹ̀ lágbàáyé, kò sí ajé tó ju ajé olókun lọ, kò sájé tó ju ajé ọlọ́sà lọ. Ìjọ wo ni ọba Èkó tàbí ìjọba Èkó ti bọ́? Àwa ẹgbẹ́ OPC Ibà Abíọ́dún Gani Adams sí ìlànà lọ́wọ́ sí lára àwọn onírun wa nìyẹn. Ìtẹ́ máa fi mọ ọba tó jẹ́ ọmọ ọkọ tí ò fowó rà á ni pé tó bá débẹ̀ tán, kò ní gbàgbé orísun. Tó bá débẹ̀ tán, kò ní gbàgbé àwọn ìṣẹ̀dálẹ̀. Tó bá débẹ̀ tán, kò ní gbàgbé àwọn irúnmọlẹ̀. Àwọn ọba wa iná náà gba ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì láyé ńgbà yẹn. Lóòótọ́, àwọn náà gbà wọn láyè. Bọ́n ṣe gbé ẹ̀sìn yẹn wá, tó bá pàṣẹ pé ẹ̀yin akọ́dà ìlú, ẹ̀yin ọdẹ ìlú, ẹ̀yin balógun ìlú, mi ìfẹ́ rí wọn, bàbá wọ́n máa fìlú sílẹ̀. Ṣùgbọ́n àwọn ọba wa, wọ́n gbà wọ́n láàyè. Nílẹ̀ Yorùbá nísìnyí, àti rí Christian Forum kìíní kan for bas, wọ́n á gbé adé sílẹ̀, wọ́n á máa pa àní kọ́ máa pàtẹ́wọ́ ṣọ́ọ̀ṣì. Inú ìpèbí tó wọ̀, Ẹ wá ọba mi ò tún wọ́pọ̀ ibi tó rárá, ọba mi tó ti jẹ́ láàrin 3 days tó ti dádé fún, tó ti gbé ìwé ẹ wá ní kó má yà tout, ẹ wá ní kó má ṣòṣèlú. À ní kó bá má ṣòṣèlú, gbogbo nǹkan tó bá ń ṣe nínú ìlú lọ́ba gbọ́dọ̀ bá wọn ṣe. Ṣùgbọ́n tó bá rí pé kò dáa, á yàgò fún un. Tó bá rí pápá òun ò ká gẹ́gẹ́ bí pé òun wà ní ọ̀ndà ìjọba, á ṣàgbéjẹ́ ìmọ̀wọ́. Ìjọba, gómìnà ló ń fi wọ́n jọba o. Wọ́n dẹ̀ gba agbára kúrò lọ́wọ́ àwọn ọba wa ni. Ẹ̀gbórúkọ táwa ń pè wọ́n nílẹ̀ ní ìlú Yorùbá, ìjọba, ìjọ àwọn ọba, ìjọ àwọn lọ́balọ́ba. Agbára tó wà lọ́wọ́ àwọn lọ́balọ́ba yẹn làwọn governors gbà mọ́ wọn lọ́wọ́. Orúkọ yóò tún wá kó lórí wọn. Ìjọba, ọba, agbára táwọn ọba ń lò, ìjọba gbà ọmú dání. Bàbá, ọ̀rọ̀ kì í síbẹ̀, ṣùgbọ́n sáà níbi tá à ń bá lọ, mo mọ̀ pé àwọn tó nílẹ̀ wọ́n á gba nǹkan wọn padà fúnra wọn, torí kìíní ti bà ilẹ̀ Yorùbá jẹ́ jìnnàjìnnà. Gbọ́rọ̀ táwọn ọba ṣe rí nìyẹn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ bàbá wa, kó o pọ́gọ́rùn ọdún lénìí, kó o pé 120 ọdún, kó o pé 40 ọdún, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣì ní bàbá ẹ̀ nílùú Nàìjíríà báyìí. Gègé kan wà tí ó sì lọ́wọ́ ẹnìkankan nílùú Nàìjíríà tó jẹ́ pé ọwọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wà. Mo kí wọn, mo yìn wọ́n, mo lù wọ́n lọ́gọ ẹnu, wọ́n kù fọmọnìyàn ṣe. Ní alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kó rántí orúkọ tá à ń pè wọ́n, Tinubu. Ibo ni Tinubu ti ṣẹ̀ wá? Ibo ló ti bẹ̀rẹ̀? Ibi tá ìbí mi dé, mo fẹ́ sọ̀rọ̀ débẹ̀ o, ṣé kí n sọ̀rọ̀? Ìyálóde Tinubu nílùú Ẹ̀gbá tó ti bí mi, ìyá ẹ ní ìtàn tí kò ní parẹ́ nílẹ̀ Yorùbá. Ó dẹ̀ wà ní Google, ó dẹ̀ wà Nàìjíríà, gbogbo àgbáyé ń wò. Wọ́n wà nú alágbára obìnrin tó jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn nílẹ̀ Yorùbá, tó jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ tún wà nú alágbára obìnrin tó jà fún owó orí fún àwọn obìnrin. Àti ẹ má yẹ kí n dárúkọ ẹlòmíì, orúkọ Tinubu yẹn ni mò ń lọ. Orúkọ ìlà wa ń pe bàbá wa Bọ́lá Ahmed. Kó tó pe Bọ́lá Ahmed márùn-ún, wọ́n á ti pe Tinubu 100. Orúkọ yẹn ni kó dìmú, orúkọ yẹn ni kó tún ṣe bí àwọn tàtẹ̀yìnwá. Mo fẹ́ gbé wọn débì kan o. Àga kan ṣoṣo ló máa ń wà nílùú fólórí o. Tó bá fẹ́ yan olórí, 100 èèyàn lè du ipò olórí o, ṣùgbọ́n èèyàn kan ṣoṣo ló máa jókòó sórí àga yẹn. Ìgbà tó ń du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bàbá Bọ́lá Ahmed Tinubu gbàwẹ̀, ó gbàdúrà, ó ké pe Ọlọ́run, ó ké pé èèyàn tó mọ̀, ó sa agbára ẹ̀ bó ṣe lè sá. Àwọn akẹgbẹ́ ẹ̀ náà ṣe bẹ́ẹ̀. Kódà mi ò rí o, wọ́n tún lè fẹ́ ṣe jùlọ, ṣùgbọ́n Ọlọ́run bá sọ pé ìwọ ni. Ṣé ẹ rí wọn nìyẹn, èmi ló kàn yẹn. Mélòó ẹni tó dájọ́ ọdún ẹ̀ tí ò rí kọ́kọ́kọ́ fi yẹn ṣe kí ni, kọ́ fi sinmi ẹ̀dọ̀, kọ́ fi ṣọpẹ́ fọlọ́run pé Ọlọ́run ó tẹnu mi wí bẹ́ẹ̀, ó dẹ̀ tún tẹnu mi ṣe bẹ́ẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu tọ́jà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, mo mọ̀ pé ọlọ́gbọ́n, onímọ̀ àtolóye ni wọ́n. Làálàá tó rókè Ilẹ̀ ló máa wá o. Mo fẹ́ lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu pé kán ṣe níṣe tí orúkọ Tinubu tá a sọ tí ò ní bàjẹ́, tó tún máa dán sí i, tó tún máa ní ah, ìtí Bọ́lá Ahmed tún wá ṣe yìí, ọmọ Tinubu ó tún wá ká màmá. Torí bá wí àkú, bá wí àárọ̀ ọ̀run alákejì. Wọ́n ti débẹ̀ náà o. Àti hẹ̀n àti hùn kán gbàgbé ọ̀rọ̀ àná. Wọ́n ti ré kọjá afárá. Èèyàn tó wà lókè tó ní kó máa bọ̀lẹ̀, kí ló fẹ́ wá ṣe? Ilẹ̀ ẹlẹ́jọ́ wà, ó wá ti lọ sókè lọ́wọ́ ni kò ní dẹ́ lóhùn, àbílẹ́yìn kò náwó sí kó fà ẹ̀. Owó ni mò ń pa. Kó gbàgbé ọ̀rọ̀ àná. Èmi ló kàn, ó dẹ̀ ti kàn mí. Ká má parọ́, wọ́n ń ṣe àwọn iṣẹ́ kan tí ò tí ì yọmọ Yorùbá. Tá a bá ní ká wo gbogbo bí ọwọ́ ìjà irin, ibi tágbára wà nílẹ̀ ní ìlú Nàìjíríà lénìí, bàbá Bọ́lá Ahmed Tinubu ti ń fi ọmọ Yorùbá síbẹ̀. Kìíní ìdẹ́ bí àwọn ará òkè ọ̀yánú gan-an tí mo tún ti gbọ́ nǹkan kan sí pé ẹgbẹ́ bàbá wa MKO Abiola wọ́n fẹ́ lò gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tó fẹ́ fi ṣe alátakò wọn lé wọn kúrò ní ọdún 2027. Èmi gbà ládùúrà pé àṣeyè lálákàn ṣepò àṣeyọrí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n á ṣe láṣeyọrí, torí pé kádé pẹ́ lórí, ó ń bẹ lẹ́nu, kọba ó kú tèmi tọ̀la, ìsàlẹ̀ ẹkùn ló wà. Ó ń bẹnu àwọn tó ń bá wọn ṣe yẹn náà tó jẹ́ pé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹni, ṣùgbọ́n lóòótọ́ ìlú òun ló ṣìkà ìlú. Mò ń fi àsìkò yìí, mo fi ń rọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọkọ̀ ti wà lọ́wọ́ wọn, kọ́ roko yẹn sábẹ́ wọn bó ṣe fẹ́ ro, kọ́ dẹ̀ ro ní roko dà. Màá gbà wọ́n níyànjú. Inú mi dùn lórí local government autonomy tó ṣe, kọ́ fìdí ẹ̀ múlẹ̀, kọ́ jẹ́ kárí pọ́n ti ń sanwó yẹn, kọ́ dẹ̀ mójútó láàrin bí ọdún kan, kọ́ nípa local government yẹn wọ́n ti ń ṣe dáadáa. State tó fẹ́ fi kún, kọ́ fi kún. Bàbá Bọ́lá Ahmed Tinubu ló create LCDA in Nigeria. Record yẹn ti wà ń bẹ̀, mo gbé fún wọn. Kọ́ confirm gbogbo LCDA sí local government, kọ́ padà sínú restructuring. Ní 2015, olórí orílẹ̀-èdè àná Goodluck Ebele Jonathan, wọ́n pe àwọn ìgbìmọ̀ kan sí, mi mọ̀ bí mo ṣe lè sọ Yorùbá ẹ̀, confab, àpérò bá a ṣe lè ṣe bílẹ̀ Yorùbá ṣe máa da, gbogbo ẹ̀yà ilẹ̀ Nàìjíríà náà pè. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ọgbọ́n, wọ́n ní ìmọ̀, wọ́n lóye. Ó yẹ kó lọ gbé ìwé àpérò yẹn jáde, kó ṣiṣẹ́ lórí ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ restructuring náà rí ṣe, à gbé fún wọn. Dóònà ọ̀tá ò fẹ́ kó ṣe o. Àwọn tó fẹ́ jẹ́ káyé àwọn bàjẹ́, kọ́nú àwọn bàjẹ́, wọn ò fẹ́ kó ṣe. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé Ọlọ́run á fún wọn ṣe. Wọ́n wá lọ ń yọ kéékèèké nínú ẹ̀, wọ́n lọ ń yọ àfẹ́ ṣe state police, àfẹ́ ṣe gbá, kọ́ má yọ kéékèèké. Gbogbo nǹkan tó kọ sínú ìwé àpérò yẹn, kí bàbá Bọ́lá Ahmed Tinubu padà gbé wá sórí tébù, orí tábìlì. Bóyá tún máa tún àpérò yẹn pè ní, kó tún pè, kó jẹ́ kó ní kálukú sọ tẹnu ẹ̀. Wọ́n ní ọgbọ́n, wọ́n ní ìmọ̀, wọ́n dẹ̀ ní òye. Ẹ wo orú ètò ààbò tánú ó ń mẹ́hẹ nílẹ̀ Yorùbá yìí. Ó yẹ kí Ìbà Abíọ́dún Gani Adams ti ṣiṣẹ́ débi pé inú ọmọ Yorùbá máa máa dùn gbà.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, tó bá fẹ́ ṣe, bàbá wa Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ lọ́wọ́ ńbẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò kàwé, ó lọ́gbọ́n lórí. Ibi tó yẹ kí ìjọba tọwọ́ bọ̀, wọn ò ní tọwọ́ bọ̀ láyé. Nǹkan tó máa máa sọ ni pé àrọ ìjọba, abẹ ìjọba, ẹ jẹ́ kí ìjọba ṣe báyìí. Generalissimo kò kéré nílẹ̀ Yorùbá. Oyè àtorúkọ táwọn ará òkè ọya ń gbọ́ tó ń bà wọ́n lẹ́rù ni. Wọ́n dẹ̀ tún mọ orí èèyàn tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tún wá tó gba oyè yẹn. Tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá lè ṣe bó ṣe yẹ kó ṣe, ìdúnkokò àwọn ajínigbé àti àwọn ọ̀bàlújẹ́ yìí á lọ pátápátá nílẹ̀ Yorùbá. Ìbà Abíọ́dún Gani Adams sọ́ngbà náà, ẹ̀yin gómìnà, ẹ fún mi ní oṣù 6, ẹ fọwọ́ síwèé oṣù 6 fún mi, ẹ ní gbọ́ nǹkan wà. Mo fi tító bí Ọlọ́run ọba búra, mo fi àwọn onílẹ̀ búra, bó ṣe oṣù 6 ti pẹ́ jù. Ààrẹ náà tí wọ́n síwájú ni. Ah, Ìgè ọmọ Adams lóògùn ọ̀fẹ́ o, oṣù 6 pẹ́ jù, nǹkan wà nú ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kí ara kó gbénu Ìbà Abíọ́dún Gani Adams rà. Ara yẹn ò ní rà mọ́ wọn nú. Ìjọba gbọ́dọ̀ lọ́wọ́ ń bẹ̀. Ó ti wá dojú ara wa báyìí o. Ìjọba àná kan ló wá ló ń tì mọ́lé káàkiri tó jẹ́jọba ọmọ Yorùbá. Ìjọba mi ló tún dé yìí. Kọjọ ṣe, kọjọ pera wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé nígbà tọ́rọ̀ Àmọ̀tẹ́kùn yìí dé. Gómìnà yẹn oníròrí ni, ó wò ó pé ẹni tó ṣokùnfà Àmọ̀tẹ́kùn rèé. Ó wá fi Ìbà Abíọ́dún Gani Adams jẹ́ ambassador Ọ̀yọ́ State fún Àmọ̀tẹ́kùn. Ó gbé mọ́tò ọkọ̀ Àmọ̀tẹ́kùn kan fún ààrẹ Gani Adams. Mọ́tò ẹlẹ́ máa rí tó máa ń ṣíwájú ikọ̀ ààrẹ tó bá fẹ́ lọ gbogbo ibi tó bá fẹ́ lọ. Ó dẹ̀ fún wa ní ọmọ ìṣọ́ ológun Àmọ̀tẹ́kùn mẹ́ta tiwọn. Gbogbo irinṣẹ́ tó fẹ́ máa lò gẹ́gẹ́ bí ọmọ ológun, ó kó fún wọn. Ìjọba Ọ̀yọ́ ló dẹ̀ ń san sálárì wọn. Mo gbóṣùbà fún wọn. Ọmọ Yorùbá tó mórí, tó mọ ibi tí nǹkan ti ń bọ̀ yẹn. Àwọn gómìnà tó kù ńkọ́? Nípa ọ̀rọ̀ ètò ààbò, kọ́ má pa Ààrẹ Ọ̀nà Kakanfò tì, toró lórí ogun gbogbo ilẹ̀ Yorùbá ni. Nínú OPC tá à ń sọ yìí, kò bá jẹ́ OPCU, kò jẹ́ OPCI, kò jẹ́ Àmọ̀tẹ́kùn, kò jẹ́ Àgbẹ̀kọ̀yà, kò jẹ́ kinní kan reform, kò jẹ́ kinní kan kinní kan, gbogbo yìí ti wà lọ́ndà Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ síjà mọ́. Tí ọ̀rẹ́ wa kan tá a sọ̀rọ̀ ẹ̀ tí mi fẹ́ dárúkọ ẹ̀, gbogbo yẹn náà á lọlẹ̀. Ẹwẹ́ àtòwe ni kò yẹ ọmọdé, wọ́n dẹ̀ ti fi wọ́n báyìí, ó ti rí òun náà ti ríbi táyé kù sí, ó ti ríbi táyé wà. Ọlọ́run ọba aláàánú àtúbà wa ṣe ní ojú inú tó fi ń ríran àti etí tó fi ń gbọ́ràn. Èmi rọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé kó tètè ṣe nǹkan tó fẹ́ ṣe ní kíákíá lórí ilẹ̀ Yorùbá, kó má jẹ́ kómi kó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Wọ́n ń gbìyànjú o. Olúwa Elédùmarè a máa pàlọ́ àtàbọ̀ wọn mọ́, àlàáfíà tó péye a máa jẹ́ tiwọn. Ẹ wò ó, ẹ jẹ́ fi nǹkan kan kún. Wọ́n ń pe kinní kan ní Southwest Development Commission tí àwọn Haúsá, ó dà pọ́n ti dálẹ̀, tí àwọn Yíbò, ó dà pọ́n ti dálẹ̀. Ilé tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kọ́lẹ̀ lọ́jọ́ kìíní àná, òun ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu fẹ́ túkọ́ báyìí, wọ́n fẹ́ renovate ẹ̀ yìí o, lórí ọ̀rọ̀ Southwest Development Commission yìí. Kọ́ tó bó ṣe yẹ kọ́ tó o, torí nínú ẹ̀ ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, ètò ààbò, jíjẹ mímu, ìwé ọ̀fẹ́ gbà yẹn, ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ gbà yẹn, inú ilé yẹn ló ti jáde o. Abẹ́gbàgbé Mo mọ̀ pé ìgbésẹ̀ bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yẹn náà fẹ́ gbé yìí. Wọ́n dẹ̀ kọ́kọ́ ṣe nǹkan kan tó dùn mọ́ mi nínú. Wọ́n ti ta àwọn méjì tó kù, tẹ̀yà méjì, wọ́n ti sí wọn. Wọn ò tí ì dọ́dọ̀ ti Yorùbá. Ẹ̀wọ̀n gbọ́, ẹ̀yin Ìgbò tí ń rè ẹ̀ máa lọ ṣe kọ́ tu ẹni tó bá yẹ kọ́ tò síbẹ̀, kọ́ gbé ẹni tó bá yẹ kọ́ gbé síbẹ̀. Mo dẹ̀ tún fẹ́ lọ bì kan, yàrá kan tó ń pè ní ọ́fíìsì, ó wà ní inú gbogbo ọ́fíìsì gómìnà Nàìjíríà. Ẹ jẹ́ kí n sọ nílẹ̀ Yorùbá ń bí, the office of kí ni kí n pè ọ́fíìsì yàrá àṣà àti ìṣe tá à ń pè ní tourism and culture. Kò sẹ́ni tó ń gbé lárugẹ nílẹ̀ Yorùbá tó ju ààrẹ Gani Adams lọ. Ìjọba ò bá wa dá sí o. Àwọn ẹgbẹ́ OPC Ibà Abíọ́dún Ìgè Gani Adams là ń ṣe. Allocation dẹ̀ ń wá fún látòkè, ibo ló ń wọ̀? Ó yẹ káwọn ìjọba, àwọn gómìnà ilẹ̀ Yorùbá kan ronú sí o. Àwọn onílẹ̀ lọ́dẹ̀ ń wà lẹ́yìn wa o. Tá a bá nọwọ́ sí wọn, tára bá tù wọ́n, ara rokùn, àrò ara ilẹ̀ Yorùbá. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn ò ní ròkú wọn wálé o. Tó bá fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, Ọlọ́run á fún wọn ṣe. Ṣùgbọ́n kán ṣe nǹkan tí ọmọ Yorùbá máa fi ṣe sàdántàkà fún wọn. Mo fẹ́ yà sínú ọ̀rọ̀ yìí látẹ̀ẹ̀kan, bọ̀ mi fẹ́ wọnú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe béèrè yìí, màá wọnú ẹ̀. Ṣé rí àwọn ọ̀dọ́ tó kó sí yẹn, mo fẹ́ lè sọ pé lójú kan tí mo fẹ́ fi wò, mo fẹ́ sọ pé orí wọn ò pé. Lójú kejì, Yorùbá ní agbára. Níbi tọ́rọ̀ Nàìjíríà dé, mo lè sọ pé kò ṣojú lásán làwọn èèyàn yẹn fi wọnú ibẹ̀ yẹn lọ. Bí wọ́n fi gẹ́gẹ́ bí mi ṣe rò ó, bí wọ́n fi kọ́kọ́ control wọn. Mélòó ni wọ́n? Mélòó ni wọ́n? Ibo náà fẹ́ gbà? Ẹ sà, wọn ò lè gba ordinary police post. Ẹ má jẹ́ kí n tún yà lọ sínú àwọn kọ̀ọ̀kan tá a ti ṣe ńlẹ̀ Yorùbá. Kí n tún fi kún, nígbà tí ọ̀rọ̀ EndSARS tó di wàhálà, tó fẹ́ máa gba police post, tó fẹ́ máa di kínní, OPC Gani Adams náà ó ní support ta fún Nigerian police. Ààrẹ pàṣẹ yẹn ni, gbogbo ibi tí ẹgbẹ́ OPC wà, ẹ lọ defend gbogbo police station tó bá wà ládùúgbò yín. Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe o, àwa la ní o. Ẹ̀yin tẹ́ súnmọ́ airport, ẹ defend ibẹ̀. Ẹ̀yin tẹ́ súnmọ́ ministry of kìnnì kan, ẹ defend ibẹ̀. Àdẹ̀ṣe. Ẹ wá wo àwọn eléyìí, ogun ò tí ì dé. Mo fẹ́ lè sọ pé wọn ò pé lórí. Nídàkejì náà, tàbá tún ní ká fojú inú wò ó, tẹ́ ẹ bá bi wọn, wọn á rọrọ̀ sọ. Mo tún support wọn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ṣùgbọ́n wà tó wù ó kù díẹ̀ káàtó. Wọ́n wá dárúkọ ìyá wa kan, màmá Onítìrí. Èmi ò tí ì rí kókó pé màmá yẹn jáde pé àwọn làwọn rán wọn. Àbí olóòtú, bóyá mo tún lè dáhùn, mo tún lè ti ìbéèrè padà sọ́dọ̀ yín. Èmi ò tí ì rí kókó, ìyá ò tí ì lanu ẹ̀. Àwa la sọ, àwọn ọmọ yẹn náà lọ sọ pé ẹni báyìí ló rán àwọn. Wọ́n kọ́kọ́ fẹ́ fi kọlu ọ̀rẹ́ wa kan gbà kan tóun náà jíjàngbara tó jáde jàngbara, ó jáde, ó sọ̀rọ̀ lé wọn lórí. Wọ́n wá ní ìyá yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn gan ọ̀rọ̀ dáadáa o, kọ́ wo ìgbésí ayé àwọn ọmọ tó ti rán lọ sẹ́wọ̀n yẹn o, kọ́ dẹ̀ ro ìgbésí ayé ìtó ti kú. Ṣùgbọ́n tọ́rọ̀ bá tún wá ń lọ bẹ́ẹ̀, mo bẹ̀ gbogbo àwa ọ̀dọ́, Ẹ má jẹ́ ká máa tẹ̀ lẹ́nu láti ṣe bẹ́ẹ̀. Kò sẹ́ni tébi òun pa, kò sẹ́ni tọ́rọ̀ Nàìjíríà ò kàn. Wọ́n tó bá gbé mọ́tò dání sìn, tó bá fẹ́ rìn láti ibùsọ̀ kan sí ibùsọ̀ kan, tó bá ra epo tó wọ bí 10,000, kò ní rí bẹ́ẹ̀. Tó bá fẹ́ jẹun, tó bá mọ iye owó tó máa ná, owó ilé ọmọ tó ṣùgbọ́n àwa lè torí ẹ̀ náà. Yorùbá ló máa ń tọ́jú ọmọlúwàbí jù. Káwa Yorùbá ká tọ́jú ọmọlúwàbí wa. Tírú ìgbésẹ̀ táwọn yẹn gbé lọ́jọ́ kìíní àná ní sẹkítẹ́rìàtì Ọ̀yọ́ tó bá tún ti ń pilẹ̀, mò ń fàsìkò yíwọ́ gbogbo ọ̀dọ́ pé kó má bá wọn dá sí i, torí ìjọba ní agbára tó pọ̀ púpọ̀. Bó mọ̀ pé Yorùbá á bọ́ nínú ìdè ni mo lè pè é tá a wà yìí, torí nǹkan ṣẹlẹ̀. Ẹ̀yà tèmi ni mo nígbà ni mò ń sọ̀rọ̀ sí, mi sọ̀rọ̀ lórí ẹ̀yà mi. Olúwa Elédùmarè á dùn Yorùbá nínú. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ OPC Ìbà Abíọ́dún Gani Adams, òdú ni wá, a kì í ṣe àìmọ̀ fúnlóko. Alákọ̀ọ́kọ́, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, OPC Ìbà Abíọ́dún Gani Adams ni ò tí jẹ́ kó parun, àwa la ti jẹ́ kó parun. Lórí àṣà àti ìṣe tí à ń gbé lárugẹ káàkiri gbogbo ìlú, a fẹ́ kí àwọn lọ́balọ́ba kan bá wa dá sí, a fẹ́ kí àwọn gómìnà kan bá wa dá sí. Irú Olókun Ọlọ́sà tá a bọ̀ tán ní Èkó lẹ́nu ọjọ́ mẹ́ta tá a ṣe, tá a fi bóyá bí ọjọ́ 11 àbí 21 days tá a fi ṣe yìí, a ná more than 40 million. Bá ṣe ná logistic, àwọn ètùtù kan wà tá a máa ṣe táyé ò ní rí. Àwọn ìyá tá la fẹ́ ṣe ọdún wọn yìí, ó ní nǹkan tó ń gbà tó jẹ́ pé gbogbo ayé ò ní sí ń bẹ̀, tó fi ń tù, tó fi ń bà, tí ààrẹ ṣèpèsè ẹ̀. Ó láwọn lọ́balọ́ba tó wá láti Benin Republic. Ẹ̀dẹ̀ pé kò sí gbèrú mi nílé ọba sọ̀mí kalẹ̀ ni. Ó ní gbogbo bí gbogbo ẹ̀ ṣe lọ, ó ní gbogbo bí gbogbo ọmọ OPC ṣe wá ní bí epo ṣe wọ́n tó ìgbà yẹn, 1,000 plus Sultan Beach ní Badagry, a máa ń lu bẹ̀ pa ni. Ṣùgbọ́n a ti dúpẹ́ fọlọ́run báyìí, OPC ààrẹ Gani Adams, a tún ti ní ìpèsè tiwa gangan gangan tá a ti fẹ́ máa bọ Olókun Ọlọ́sà báyìí. Ibi tí mo lọ lórí ẹ̀, kí n má kúrò lórí ẹ̀, ni pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá kan fún wa ní support lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tí ẹgbẹ́ OPC Abíọ́dún Gani Adams ń gbé lárugẹ, torí wà nínú iṣẹ́ gómìnà, ó wà nínú nǹkan tó búra lé lórí. Ọmọ Yorùbá ni wọ́n, kọ́ máa bá wa dá sí ní dáadáa. Àwọn gómìnà kan wà yẹ pé à ń dúpẹ́ lọ́wọ́ wọn o, tá a bá fẹ́ ṣe é, wọ́n máa wà ń bẹ̀, bíi gómìnà Adémọ́lá. Tá a bá fẹ́ ṣe Ọ̀ṣun Òṣogbo, ẹ máa rí wọn. Tẹ́ ẹ bá rí wọn, wọ́n lè rán látòrí igbákejì wọn dé ibi tọ́fíìsì wọn ti pín sí. Ṣẹ̀rí pọ́n ti náwó ń bẹ̀ nìyẹn. So gbogbo ẹ̀, àtàwọn gómìnà ìlú míì, àtàwọn ọba ìlú míì, ìmọ̀ràn mi fún àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, mo fẹ́ jẹ́ kó yí àwọn lọ́balọ́ba pé a kì í kọ́ ludò ká wọnú odò ká máa kígbe òtútù mọ́, kí àwọn ọba wa kọ́ yé máa jójo mọ́. Pàábàtà báyìí là ń sítọ́, wọn ò dẹ̀ ń jẹ ọba orí ahọ́n. Wọ́n ń jọba orí ahọ́n, wàá jọba pé ọba gbọ́dọ̀ sọ̀rọ̀ kí ilẹ̀ máa mì tìtì, káwọn ọba wa kọ́ máa máa jòróró, kọ́ máa máa ṣàbòsí, kọ́ máa máa bẹ́ lúgọ́lúgọ́ tẹ̀lé olóṣèlú. Kọ́ máa máa gọ sẹ́yìn ìka kan. Káwọn ọba wa kọ́ máa máa fi ilẹ̀ ìlú, torí pọ́n ti nọ́ba lónìlẹ̀, kọ́ máa máa fi ba ayé àwọn ará ìlú jẹ́, kọ́ máa máa fi ọwọ́ ọlá, kọ́ máa máa fi gbá wọn tó jọba lé lórí, kọ́ máa máa fi gbá wọn lójú. Gbàríbakú ẹ̀ tó bá dúró ti àwọn onílẹ̀, tó dúró ti ìṣẹ̀ṣe, tó wọ́n bá gbowó lọ́wọ́ olóṣèlú, tí wọ́n gba sálárì, tí wọ́n ṣòṣèlú, tó dó sórí ipò ọba wọn, tí wọ́n kọlù ìjọba, tíjọba kọlù wọn, tó bá nọwọ́ sí nǹkan tó yẹ kó nọwọ́ sí dáadáa, àwọn alálẹ̀ á pèsè jíjẹ mímu fún wọn.
Kò ní jẹ́ ọ̀nà tí wọ́n fi lẹ́nu àìtọ́. Tó bá ti di orí àpèrè tó jọba lé lórí ẹmú, tí wọ́n ṣe ọba mùsùlùmí, tí wọ́n ṣe ọba Kìrìsìtẹ́nì, ọba ba lórí gbogbo, ọba máa ṣe gbogbo ẹ̀sìn o, ṣùgbọ́n tí kìí ṣe pé ọba tó máa sọ pé bákan ni tìṣẹ̀ṣe tí àpèrè tó fi jọba yẹn ṣe rí. Tó bá sọ bẹ́ẹ̀, tó dúró tì àwọn onílẹ̀ á pèsè jíjẹ mímu fún wọn, ara òdẹ̀ ní ni wọ́n. Ìyànjú tí mo fẹ́ gba àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá nìyẹn, kí wọ́n dẹ̀ jọ́ títorí tọlọ́hun, kí wọ́n má máa bo iná mọ́ra, kí àwọn ọba má máa bo iná mọ́ra o. Ibi tó bá ti yẹ kán sòótọ́, kán sọ ọ́. Mọ̀ pé lágbára pẹ̀lú ògo Ọlọ́run, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ìpè mi ṣí sílẹ̀ láti lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08038148418. Tó bá WhatsApp mi lórí ẹ̀ náà, mo máa dá wọn lóhùn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nǹkan burúkú ò ní ṣe gbogbo wa.